Lè mọ́ mi lá. Ó gbọ́n mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ́. Èékánná ọwọ́ rẹ̀ ń ya mi lábẹ́. Ńṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu. Àlàní dákun mò ń bẹ̀. Àkànní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Dáre.
Mo mú kó títí parí ń ro mi. Okó kọ̀ kò lè mọ́ mi lẹ́nu. Àfọwọ́fà tí ṣe ló tún ṣe ṣúkẹ́ ṣúkẹ́. Àjàní dákun mo máa ń
Ah, Kẹ́mi Òjò bá rọ̀.
Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Ẹ o. Star mi dà. Kẹ́mi Òjò bá rọ̀ mà tó jọ́ mẹ́ta.
Òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Jẹ́ kí ó bọ́ mi mọ́. Àdìsá, jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá jẹ́ mi ló lóko abẹ́rẹ́ ó jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ó bọ́ mi ó mọ́.
Jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá ṣe mi lólóko abẹ́rẹ́ ò jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi ó. Jẹ́ kí dá mi mọ̀. Bó bá jẹ́ mi ló làwọn.
Orí ẹ, ẹni tó pè yẹn, orí ẹ ti burú. Orí ẹ burú bó ṣe pè yẹn. Orí ẹ burú. Yomi Adédèjì.
Àdùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Aládùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Àwẹ̀rọ mi mò ń bẹ̀bẹ̀. Mo ti ń bóbò sálẹ̀ mò ń ro mí. Mo ti fara mọ́ lára kan mi o. Bí mo pè lówùrọ̀ wà nínú ẹ̀. Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ. Bí mo bèrè òbò lálẹ́ wà ló tirẹ̀ ẹ́. Ṣé mi ò rí bó ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Òkú tí mú ní gbàgbé lé ń bẹ níta. Àgbá yàmúyàmú ọmú ń bẹ lóde. Àwọn kó mú kó pọ̀ wọn ò lóhùn kan. Àwẹ̀lé mi mò ń bẹ̀bẹ̀. Aládùúkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Àánú rẹ̀ àtàwọn ọmọ ló ń ṣe mí o. Àdùkẹ́ mi mo wá bẹ̀bẹ̀ o. Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okó ọkọ rẹ ó mọ̀.
Jẹ́ kí ó kó mi mọ́.
Mo ní o jẹ́ kí okó baálé rẹ ó mọ̀.
Bó bá ṣe mí lónà òbò abẹ́rẹ́ o, jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okó mi mọ́.
Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okó mi mọ́.
Àdùkẹ́.
Bó bá ṣe mí lọ́nà òbò abẹ́rẹ́
Thank you. Ta ló fún mínísítà? Ah, Kẹ́mi, thank you. Kẹ́mi Òjòbárọ̀, God bless you.
Jẹ́ kí.
Ká ṣe bá òbò. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá ìdọ̀, ìbà rẹ ni mo ṣe. Ìbà oko tó dorí kodò láì ṣómi o, ìbà òbò tó dorí kodò láì ṣẹ̀jẹ̀. Gbogbo abo ayé o, àní gbogbo akọ ayé, ẹ bá ṣe bá oko tó sọ yín dọlọ́mọ láyé. Gbogbo akọ, ẹ bá ṣe bá òbò ọmọ tuntun yùngbà ìbejì méjì òbó là gẹ́rẹ́gẹ́ orókó lójú ọmọ bẹ̀rín yẹnyẹnyẹn lẹ́nu. Oṣó ayé ló ń gbọ́ mi lónìí o, ẹ̀rín yẹnyẹnyẹn lẹ́nu wọn. Ìṣàjẹ́ ayé ló ń gbọ́ mi lónìí, ẹ̀yìn yẹnyẹnyẹn lẹ́nu wọn. Ìṣọmọdé, ìṣàgbà, ìṣọkùnrin, ìṣobìnrin ló ń gbọ́ mi lónìí, ẹ̀rín yẹnyẹnyẹn lẹ́nu wọn. Oṣoolé ló bá ń porí mi níbi, ògiri àlàpà máa wọlú wọn pa o, ògiri àlàpà. Àjẹ́ ayé ló ń porí mi níbi, ògiri àlàpà máa wọlú wọn pa o, ògiri àlàpà. Ọmọdé, àgbà, obìnrin, ọkùnrin, àtẹ̀yìntọ̀ akíwájú tọ̀ ní porí mi níbi, ògiri àlàpà máa wọlú wọn pa o, ògiri àlàpà. A kì í mọ korúkọ ikú kíkú ó pa ni, a kì í mọ orúkọ àrùn kárùn ó sọ ní lọ́jọ́ o. Ọmọdé ló bá ń porí mi níbi, ògiri àlàpà máa wọlú wọn pa o, ògiri àlàpà. Èmi ti mọ orúkọ ikú, ikú ò gbúdọ̀ pa mí mọ́. Mo ti mọ orúkọ àrùn o, àrùn ò gbúdọ̀ sọ mí lọ́jọ́. Ẹnikẹ́ni tó bá ń porí mi níbi, ògiri àlàpà máa wọlú wọn pa, ògiri àlàpà. Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ṣé dára ni mo bá yín? Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Mo máa kọ́kọ́ ṣe, sorry, ẹ má bínú, mo ń bọ̀. Mo máa kọ́kọ́ play voice note kan fún yín. Ọ̀rọ̀ tá bẹ̀rẹ̀ lánàá, voice note mo fẹ́ play fún yín kẹ́ bá lè mọ̀ pé àwọn kan ń gba ẹ̀há yìí, wọ́n dẹ̀ ń dúpẹ́. Wọ́n kódà wọ́n send picture obìnrin yẹn sí mi, mo dẹ̀ rí pé kò sáwọ̀ yà lára ẹ̀. Ìlú tí àwọn èèyàn bá ti wà tí òfin ò bá ti múlẹ̀ ń bẹ̀, ìlú yẹn ò lè dàgbà, kò lè grow. Tí ìlúkìlú téèyàn bá wà láyé, ìlú yìí, àwọn Muslims wà nílùú yìí, àwọn Christians wà nílùú yìí, àwọn Hindu, àwọn gbogbo àwọn tó ń bọ ejò, tó ń ṣe oríṣiríṣi, wọ́n wà nílùú yìí. Bí ìlú yìí ṣe jẹ́ Christian country tó, wọn ò dèèyàn kankan lọ́wọ́ pé kó má ṣe tiẹ̀. Pàápàá tí even tí Muslim community bá fẹ́ ṣe nǹkan, tó bá approach ìjọba, ìjọba máa fún wọn lọ́lọ́pàá. Ìjọba máa, tó bá nídìí owó gan, tó jẹ́ pé wọ́n nídìí owó láti finance project kan, ìjọba ìlú yìí máa yá wọn àbí kó fún wọn, kó support wọn. Despite pé ìlú yìí jẹ́ Christian country, tẹ́ bá wá sí ìbáyìí ní Christmas, ó máa dàbí graveyard ní ẹ̀ ní rí anything, ẹ̀ ní rẹ́ yẹ ní títí àfẹn tó bá ní mọ́tò ààrẹ, gbogbo nǹkan ni ò ní ṣiṣẹ́ ń jọ yẹn. But wọ́n respect àwọn tó ń practice Islam, wọ́n respect àwọn tó wọ́n ń bọ Ọ̀ṣun nílùú yìí. At least mo mọ lady kan, Toxity, tó jẹ́ pé iṣẹ́ kíní ó dàbí pé yèyé Ọ̀ṣun ni. Mo ti máa ń rí tó bá lọ fún bíi program àbí festival wọn bí Ọ̀ṣun, wọ́n ń bọ Ọ̀ṣun nílùú yìí. Ìlú ìdẹ̀kẹ̀rẹ̀ Christian country ni, ìkọ̀ òdẹ̀ díkọ̀ lọ́wọ́. Tí Toxity bá dìde lẹ́ni tó bá lóun fẹ́ ṣe program kan àbó ní charity kan kankan, mo mọ̀ pé ìjọba máa ràn án lọ́wọ́, torí pé àwọn èèyàn ọmọ ìlú yìí ni wọ́n ní pálí ìlú yìí lọ́wọ́. So anything náà lè gbà nínú ìlú yìí, tó jẹ́ pé ibi country tó bá ti wà tí àwọn èèyàn bá ti fẹ́ jẹ́ kí ẹlòmíì kó live life ẹ̀ bó ṣe wù, country yẹn ò lè dàgbàsókè. Nǹkan tó ó wà lára, apart from pé kí ìjọba mójútó èrè epo, kó mójútó kinní kan, tí ìlú bá ti wà tí àwọn kan sọra wọn di pé àwọn láṣẹ níbì kan, níbi tẹ́ pé ìwọ kọ́ ló dá èèyàn, tó dẹ̀ jẹ́ pé nílùú iṣẹ́ gbogbo nǹkan nílùú ìfijù Nàìjà lọ, ṣùgbọ́n oníkálukú náà allow láti ṣe ẹ̀sìn ẹ̀ nínú ìlú yìí tí ò sí pé kinní kan. Tó bá yẹ pé mo ní nọ́mbà Toxity yẹn gan, ìjọ kan màá ní pé kẹ́ wá gbọ́, kó wá lecture, kó wá, torí mo mọ̀ pé yèyé Ọ̀ṣun ni, kó wá sọ̀rọ̀ pé bóyá ìjọba kan nílì dààmú ẹ̀ pé kó má ṣe tiẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí nílùú yìí. Òun náà ló ṣe dàbẹ́ ni pé gbogbo nǹkan ń lọ létòlétò, gbogbo nǹkan. Ẹ̀dẹ̀ fẹ́ kí Nàìjíríà da, àwọn ọkọ̀ dẹ̀ kóra wọn jọ, wọ́n ní kinní kan kò ṣe kinní kan, àwọn jẹ́ ìlú kankan kan ní ìlú tó wà lọ́ndà Nàìjíríà. Ìlú ìṣe Christian country ni. Àwọn mùsùlùmí tó wà nílùú tó bá fẹ́ ṣe nǹkan sẹ́, tó bá nídìí ọlọ́pàá, ọlọ́pàá máa dúró tì wọ́n, á fún wọn ní security. Tó bá nídìí nǹkan tó jọ mọ́ owó, tó dẹ̀ rí pé kíní ó máa ṣe àǹfààní fún community, Ìjọba máa support wọn, á support wọn. Kò ní ti torí pé ìlú yìí jẹ́ Christian country. Àwọn Indo, tẹ́ bá lọ sílùú inú ilé ìgbà tí mò ń máa ń ṣe ilé sílé kí ẹ yẹn, àwọn Indians yẹn máa rí wọn tó lẹ poster ejò, ẹ máa rí temple wọn. Wọ́n ní temple nínú ìlú yìí. Àwọn Indo, àwọn tó ń bọ, tí wọn ò sí Christian, tí wọ́n tẹ́ pé òrìṣà, wọ́n ní temple. Àwọn Indian yẹn ní temple nílùú yìí. Kò sẹ́nì kankan. Òun náà nílùú yìí tó ṣe ń gbòòrò, tó ṣe ń lọ síwájú, tí gbogbo teku ń ké bí eku, tí ẹyẹ ń ké bí ẹyẹ, tí ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Gbogbo ìlú tẹ́ ẹ̀ bá ti jẹ́ kí oníkálukú ṣe nǹkan tó yàn, eku ò lè ké bí eku, ẹyẹ ò lè ké bí ẹyẹ, ọmọ èèyàn ò lè fọhùn bí èèyàn, torí wípé oníkálukú ló mọ nǹkan tó gbé wá, kádàrá nǹkan tó bẹ ẹlẹ́dàá èèyàn. So òun ló dífá fún ọmọ 15 years tí wọ́n da ẹ̀kú lé lórí, tí Ọlọ́run dẹ̀ yọ obìnrin yẹn. Ńgbà tó pè mí láàárọ̀ yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Mi tí ẹ jẹ́ kí kọ́kọ́ play voice note ẹnìkan tó send sí mi látà tí n bá rí o, látàrí n tó ń ṣẹlẹ̀ ní àná, tó send ẹ̀ sí mi. Ó dẹ̀ send ẹ̀ sí mi pẹ̀lú picture. Ok, òun náà ni.
Ẹ kalẹ̀ àǹtí Yínká, ẹ kú ètò ìní. Nǹkan.
Ẹni tó bá pè sí máa gbé ṣépè ni o. Tó bá pè mí ní sí, èpè ní máa gbé ẹṣẹ́. Tó bá pè mí sí, èpè ní máa gbé ẹṣẹ́, torí mo mọ̀ pé òun wo fídíò, òun wo show yìí, ó dẹ̀ mọ̀ pé mò ń play nǹkan lọ́wọ́. Tó bá pè mí sí, máa gbé ẹṣẹ́ pè ní.
Nǹkan ò ní ṣe yín, àlàáfíà yín ò ní fìyà, ọmọ aráyé ò ní tọwọ́ bọ̀ yín lọ́pọlọ, ọpọlọ yín ò ní dàrú. Adéyínká, gbogbo ibi tẹ́ ń bá àwọn ènìyàn ẹ̀ ní bá bẹ̀ tẹ́ o. Ṣé wàá rí program tẹ́ ṣe lénìí? Mo late, àìpẹ́ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́. Tá a bá rí ẹ̀dákẹ́dá kan, àbí bó ṣe ń bímọ ni, afábẹ́gbẹ̀bí ẹ̀ ni.
Tẹ bá rí picture obìnrin tó send sí mi, mi ní jẹ́ kẹ́ rí bọ̀, mo fẹ́ kẹ́ wo picture yẹn látọ̀kan. Ṣé rí bó ṣe beautiful?
Tó bá ní kùbí tẹ́ fẹ́ gbà lórí program eléyìí tẹ́ ṣe, òun á dá lẹ́jọ́ ibi. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ṣe ń ro èrò bí yẹn, á dẹ̀ máa ṣẹlẹ̀ lórí, á dẹ̀ máa rí yín pẹ́ ń ṣẹ́ mi.
Mo tiẹ̀ lè fi picture yẹn wọ̀n tó ló look beautiful.
Tó bá wà náà wọ́n ní gbọ́, Ọlọ́run máa mú sọ́dọ̀. Búburú kan kì yóò ṣubú lù yín, àtẹ̀yìn àti àwọn èso yín àti àwọn olólùfẹ́ yín. Aburú kankan ò ní ṣe yín. Tètè dé òní pè yín o, ọpọlọ yín ò ní dàrú. Ṣé wàá rí ọmọ obìnrin yìí, Ọlọ́run ò ní padà fi bó yín.
Àmín.
Èdè ní jẹ̀bi pé ṣe dá sétò náà, inshallah bí kò dọ́ra sùn láì tààlà. Ẹ wò, èmi ò mọ nǹkan tó ń ṣe àwọn àáfàá sìn mi.
Bó ṣe pè wọlé yẹn náà ni màá ṣe block ẹ. Bó ṣe rọra pè yẹn bẹ́ẹ̀ mo máa fi ẹ́ sí spam tó yẹ pé ò tiẹ̀ nílè pé fóònù mi mọ́ṣẹ́lẹ̀ ya wèrè ni.
Mọ bẹ́ẹ̀ náà ṣe dàgbà tó bóyá pé ẹ̀mí mi takò wọ́n pé wọ́n tó ń ṣe ohun tí Àlùkùránì ń gbélé wọn lọ́wọ́ náà ń tẹ̀lé. Ẹ wo màmá tí mo send picture wọn, ìyàwó àáfàá wa ni wọn, ìyàwó bàbá àlègàmáwí ni.
Ó rèé, ẹ wo picture yẹn. Ṣe rí bó ṣe beautiful?
Tẹ bá ń gbọ́ àlègàmáwí ní toll gate ní Bible college ni wọ́n wà.
Ṣé ẹ̀há ò ní wù yín ṣe? Ṣé mùsùlùmí, Islam ò ní wù yín ṣe tẹ́ bá rí obìnrin yìí?
Àáfàá ńlá ni wọ́n, àáfàá àgbà.
Mo mọ̀ọ́mọ̀ fi picture ẹ̀wọ̀n torí mi ò sọ̀rọ̀ wọn ní burúkú.
Ìyàwó wọn rèé o.
Ṣé Islam èèyàn ló send ẹ̀ sí mi?
Wọ́n ń ṣẹlẹ̀ à o.
Ṣé Islam ò ní wù yín ṣe?
Tẹ bá pàdé màmá, màmá náà dẹ̀ ti dàgbà, wọ́n ṣọmọ kékeré.
Ṣe rí? Ẹ wo báwọn màmá yẹn ṣe rí.
Àǹtí Yínká, wàhálà Islam máa wọ̀n yín ṣe.
Of course.
Ṣé ẹ rí àwọn kọ̀ǹda inú rẹ̀ sí? Ọlọ́run mọ̀ọ́mọ̀ táṣìírí wọn ni. Nítorí pé ìṣe náà fi Islam yìí bójú. Àmọ́ bí babaláwo ni ká pè wọ́n ni, bí abọ́rìṣà ni ká pè wọ́n ni, kò tí ì yé wa mọ́ tá a fẹ́ pè wọ́n. Ìkà abániláyé jẹ́. Ẹ máa wo àáfàá o, wọn náà lọ bí kó mọ́. Ọmọ ọlọ́mọ tẹ́ ẹ gbé sílé kò yẹ kó pa good 18 years. Ẹ̀dẹ̀ fàkókò ẹ̀ ṣòfò. Ah! Àti Yínká, ẹ máa bá mi sọ fún gbogbo abiyamọ pé gbogbo ẹ̀dá fàkókò ẹni ṣòfò kọ́ ló má jẹ́ ká pàdé wọn. Gbogbo ẹ̀dá fàkókò ẹni ṣòfò kọ́ ló má jẹ́ káwọn ọmọ wa pàdé wọn. Gbogbo àwọn ẹ̀dá fàkókò ẹni ṣòfò lọ́kùnrin lóbìnrin lọ́mọ kékeré lágbàlagbà kọ́ ló ń bá wa kórè wọn síwájú. Lágbára Ọlọ́run, àáfàá yóò wà ní ráburú ṣe fún ọmọbìnrin. Ọlọ́run á wọlá ìyá àti bàbá ọmọbìnrin yìí tán ti jẹ́ pé Ọlọ́run ní lórí ọ̀rọ̀ yìí. Ìsìnkú ọ̀run ò ní jẹ́ kọkùnrin yẹn gbádùn. Gbogbo iṣẹ́ ibi tó bá wù kó bẹ̀rẹ̀ sí ní ṣe láti wákàtí tàbí tó ti ń ṣe káwà tó gbé tó yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run á dẹ̀ máa dá lé lórí. Inshallah bí kò dọ̀rọ̀ sùn láì tààlà.
Ìka làwọn èèyàn wọ́n tiẹ̀ fẹ́ jẹ́ kí Islam yìí, wọ́n fẹ́ kó súyàn. Mo gbọ́ program yẹn, omi jábọ́ lójú mi, ìwárìrì Ọlọ́run mú mi. Lára èèyàn bá yá lásán, téèyàn bá wà ní like 2-3 days, tẹ́ bá bọ́ síta, ẹ máa rí i pé ṣòro dàbí pé àtúgbà gbogbo nǹkan tún yàtọ̀. Ara èèyàn funfun débi kéèyàn wà nulẹ̀ good 18 years. Àwọn ìka, àwọn ìka ọkùnrin abániláyé jẹ́, ìyẹ́ ẹ̀ máa jẹ́ wọ́n àti yín ká. Ọlọ́run á fún yín ṣe. Ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ ètò yìí lẹ máa parí ẹ̀, inshallah bi qudratillahi ta'ala. Àwọn míì tún ṣe ń bọ̀ wá báyìí, wọ́n pọ̀. Àti nǹkan Ọlọ́run ló mọ̀ mọ̀ tú àṣírí wọn, nítorí pé àìmọye obìnrin tó ti wà nínú bondage àwọn àfà, àìmọye obìnrin tó ti wà nínú bondage pásítọ̀. Tẹ́ bá rí ìyàwó babaláwo mi, àti Yínká, ọmọbìnrin á wọ̀nyí.
Ìyàwó bàbá yẹn rèé, ẹ wo bó ṣe beautiful o. Ṣé Islam ò wù yín bẹ́ẹ̀ ṣe rí yìí? Ṣé Islam ò wù yín? Wọ́n send ẹ̀ sí mi ní, ẹ wo bó ṣe rí. Bí ìyàwó Akéwùgbà Gold, bí skin òun náà ṣe ń kọ, tó ṣe ń kọ mọ̀nà ní. Ṣé ẹ ti rí? Ẹ wò.
Irú wáàsí wo náà ń ṣe fáwọn èèyàn? Ilẹ̀ á mú, ilẹ̀ á yọ̀. Ọlọ́run á wọlá abiyamọ òde ọ̀run àti tayé, á jẹ́ ká fà yẹn, á jẹ́ káṣírí ẹ̀ tú jù báyìí lọ. Gbogbo ohun tó gbé kọ̀kọ̀ ṣe làṣírí ẹ̀ máa tú. Kò wá ní rí bí ṣe fẹ́ nìkankan. Tá a bá ráwọn tọ́jọ́ ń pé bíríkótó, tọ́jọ́ ń pé bíríkótó, tọ́jọ́ ṣe gbogbo pátá láṣìírí wọn máa tú. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ lóbìnrin tó wà nínú ìgbèkùn ìfẹ́ lọ́lọ́run máa tú sílẹ̀. Kò ṣe ìyàwó Akéwùgbà Gold nìkan ló fààyàn. Mo mọ ìyàwó Akéwùgbà Gold, woman yẹn fine, very pretty woman. Ìyàwó àfa, tẹ bá rí wọn, Islam àwọn yẹn ṣe. Tẹ bá rí wọn, ẹ wo obìnrin máa máa dá yín lọ́rùn. Ètò ìwò pé ṣóbìnrin ẹgbẹ́ mi náà rè. Ẹ wo ìyàwó àfa wa, ìyàwó àlègàmọ́wé ni. Tẹ bá dẹ́rìí màmá náà, jẹ́ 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 ni. Tẹ bá dẹ̀rẹ́ àfa mi, àbá bàbá ti dàgbà, ṣùgbọ́n ṣọmọkùnrin àwọn yìí. Èmi ò mọ àwọn àáfàá mi mọ ibi tó ti ń rán àwọn àáfàá jàtijàti. Kọ́ lọ́ má jẹ́ ká ṣìrìn o, kọ́ lọ́ má jẹ́ ká bọ́ ọwọ́ àwọn obìnrin, àwọn ọmọ wa obìnrin. Ẹ bá wa sọ fún wọn kọ́ má rìnrìn kùnrin o, kọ́ lọ́ má jẹ́ kó bọ́. Ṣé ọmọbìnrin ìṣó rìnrìn kùnrin? Ẹ̀gbọ́n bàbá ẹ̀ bá burú bàbá ẹ̀ náà tó fi nọ́kọ, ó yẹ káwọn gan fojú ba ilé ẹjọ́. Ìka làwọn náà, ìka bíamọ ṣe ti rí inú bí ni òkan ta ìmọ̀ wá o. Àti Yínká, tẹ bá ń fojoojúmọ́ rá bàbà fábínú ẹni, kò ní kó má ṣe bí fún yàn. Bàbá yẹn fọkàn tán ẹbí wọn ni o, ó dẹ̀ mọ́ ọmọ yẹn wá fún wọn. Ẹ wo bó ṣe ṣayé ọmọ yẹn. Kánọ́bà kan wọn ni wọn ní kánọ́mọ̀ ìyá àwọn ni kò ní ṣe bẹ́ẹ̀. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí, mo gbé fún yín, kudos ni. I give it to you, it's for you, only you. Yínká TNT, nǹkan ò ní ṣe yín, ọmọ aráyé ò ní tọwọ́ bọ̀ yín lọ́pọlọ, ọpọlọ yín ò ní dàrú, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o, àbúrò ò ní ṣe yín. Gbogbo ẹni tó bá náà ń wádìí yín pé kí ló gbójúlé tọrọ dá lẹ́nu ẹ̀ ṣàkàṣàkà báyìí, ẹ wò, ẹni ń fẹ́ wò ṣẹ́jú àkànní, ó máa pẹ́ létí omi. Àwọn ọ̀tá yín wọ́n á tò báyìí.
Mo ti pin account number mi àti PayPal síbẹ̀. Bó bá ṣe ń lọ, ẹ bá ń gbọ́rọ̀ lẹ́nu ọmọbìnrin yẹn, ẹ lè ràn mí lọ́wọ́. Tẹ́ bá ní mo jẹ owó yín, ṣé mi ò tó láti jẹ owó yín ni? Ṣe bí ara nǹkan ara iṣẹ́ ìlú náà lélẹ̀. So tó bá tiẹ̀ wá jẹ́ pé mo fẹ́ jẹ owó yín ni, ẹ jẹ́ ń jẹ́ mi ṣáà ń tọrọ owó lọ́wọ́ yín bọ̀, mo fẹ́ ran ọmọbìnrin lọ́wọ́, mi ò dẹ̀ lè dá ṣe. Gbogbo yín ẹ máa ràn án lọ́wọ́. Mo ṣe pin account number torí mo pè é lánàá. Ẹ gbọ́, ẹ rántí tí mo ní mo fẹ́ send owó sí, mi ò rí owó yẹn send sí torí òun gbogbo ò ní account. Ó wá lọ, ó fẹ́ fún mi ní account èèyàn kan tó ń ṣe POS lẹ́gbẹ̀ẹ́ wọn. Mo wá ní mi ò lè ṣe. So mo wá pè èèyàn kan nìbàdàn pé kí wọ́n bá mi pàdé ẹ̀, kán bá mi pàdé ẹ̀ lọ́nà Èkó, kán bá mi fún lówó bọ́. Onítọ̀hún lòun wà ní church nígbà tí mo pè láàárọ̀ yìí, so mi ì tí ì rí owó get across sí. Ẹ jẹ́ kí n wá pe ọmọbìnrin yẹn wọlé. Ló kàn fẹ́ kẹ́ wo àwọ̀ ìyàwó àáfàá kan ni, pé kò ń ṣe gbogbo wọn kàńdá nínú rẹ̀ sí àwọn kan tó fẹ́ bẹ̀sìn yẹn jẹ́ ni, kì í ṣe gbogbo wọn. Hello.
Hello ma.
Ẹ káàárọ̀. Ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láàárọ̀ yìí tí mo pè ẹ́, afẹ́fẹ́ wo ló sọ pé ó fẹ́ sí ẹ lára? Kí ló sọ fún mi?
Ah, ìta mi, afẹ́fẹ́ ìtura ni. Ara tù mí, ara ò tù mí ní ìyín náà.
Lórúkọ Jésù.
Kí ló dé tó fi jẹ́ afẹ́fẹ́?
Mo wá gbàgbọ́ pé ìnira kúrò ní ọ̀rọ̀ mi níwájú Ọlọ́run àtẹ̀yìn. Afẹ́rẹ́ ayé fẹ́ sí mi o, ọkàn mi sì balẹ̀ tán. Àǹtí Yínká, ẹ̀yin náà ní ṣìṣe.
Báwo ni ìrìn àjò yẹn ṣe rí tó fi wọlé àáfà yẹn láti ọmọ ọdún 15? Ṣé àáfà yẹn ló gbà balẹ̀ nídìí ẹ ní ọmọ ọdún 15?
Bẹ́ẹ̀ ni mà.
Báwo ló ṣe rí? Ṣàlàyé.
Bí ìrìn àjò náà ṣe lọ nìyí. Abidjan ni àwọn òbí wa bí wa sí, àwa mẹ́rẹ̀ẹ̀rin tọ́lọ́run yọ̀ǹda fún wọn. Ṣùgbọ́n nígbà tó tó stage kan, wọ́n ní ìwé Abidjan pé kò wọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni àwọn kan gbà wọ́n níyànjú pé kí wọ́n kó wa wá sí Nàìjíríà. So ẹ̀gbọ́n dájú ibì kan ó wá wà ní ìlú kan tá à ń pè ní Ìgànná ní Ọ̀yọ́ State ìlú náà. Bí dájú wa ti lọ kó wa sílẹ̀ lọ́dọ̀ wọn lélẹ́yìí. Sísà mi èyí ìwé náà ní òríkà, ó sì ń jẹ́ ìdán ọkàn fún mi. Mo ṣe kó wá sílẹ̀ níta padà lọ. Láì tí ìmọ̀ nǹkan kan, ìmọ̀ wọn sí ìtàtún, ìmọ̀ tí wọ́n pè ní ọkùnrin àti ìka kò ní báyìí ọmọ yín jẹ́ o. Mo rántí dáadáa wípé ní ọdún ìgbà tó ti sọ fún mi pé mo lọ ní ọkọ.
Ah, kí ló ń sìsì kínní? Hello? Àwọn àáfàá dé o. Hello? Wọ́n dé o. Àwọn àáfàá ti dé o. Màá tútù pè.
Customer, the MTN number you have dialed is
Wọ́n dé. Wọ́n dé. Wọ́n dé. Oh, she's crying, that's why.
Hello, the person you're
Ah, kí ló dé?
Hello, Sister Yinka.
Kíní yẹn ń seize, bóyá kó má try láti hold ẹkún ẹ kó sọ̀rọ̀ káwọn èèyàn gbọ́. Ó ní láti 15 years, o mọ nǹkan tó ń pè, o mọ nǹkan tó ń pè lóko. Mò ń gbọ́, ó yá, bẹ̀rẹ̀ láti pé o mọ nǹkan tó ń pè lóko rí.
Ìmọ̀ nǹkan tó ń pè lóko tí mo fi dé ọ̀dọ̀ ẹ̀. First period tí mo kọ́kọ́ ṣe, ẹni mo bá dé ọ̀dọ̀ rẹ̀, ẹlẹ́ẹ̀kejì ọ̀dọ̀ rẹ̀ ni mo ti ṣe. Ṣùgbọ́n sísá mi, wọ́n ti fẹ́ fi dídó pa mí. Ọ̀ mi ti yé yín. Mi ò gbọ́dọ̀ jáde síta. Tí n bá dirun, wọ́n wá dirun fún mi nínú ilé mi. Àwọn ọmọ ìyá mi wọn ò gbọ́dọ̀ dé ọ̀dọ̀ mi. Tí mo bá ń dáná oúnjẹ lọ́wọ́, ẹlẹ́ àṣà má lè kùn mi, àáfàá mi bìsílẹ̀ láì. Mo gbọ́dọ̀ kọ́kọ́ fóúnjẹ ńlẹ̀ nínú kíchìn kí n lọ dóko ná kí n tó padà wá sídìí oúnjẹ. Sísá mi, mo ti wá di arúgbó ọ̀sán gangan. Sọ̀rọ̀ mi ti yé yín báyìí. Ṣùgbọ́n nígbà tó wá di ní year before last year, ó ní ọmọbìnrin nọ́ọ̀sì kan, ó ní wọ́n á máa tọ́jú mi nílé. Bóyá mo bá ní màlẹ́ríà àbí nǹkan kan. Ó jẹ́ family nurse fún wa. Màdàmú ìwà dọ́dọ̀ mi níjọ́ náà. Ọ wá ní ẹlẹ́hàá mọ́ ní náà. Ó ní sẹ́ẹ̀ ní èèyàn ni. Hello, àǹtí.
Mo wà ń bí, mo wà ń bí.
Hello.
Mo wà ń bí, à ń gbọ́ yín.
Tó ní ṣe, ó ní ṣe mi ò ní èèyàn ni. Mo ní mo ní èèyàn. Mo ní ṣùgbọ́n àti ìyá àti bàbá mi, wọ́n ti dọ́lọ́ ní pè. Ó lóun wò náà pé jókòó tí mo jókòó yìí, ìjókòó afọ́nú ni. Ó ní nídìí láti bora mi mọ́ bí. Ó lóun mọ̀ pé bóyá wọn ò jẹ́ kí ó di mímọ̀ fún mi pé gbogbo tẹ́sì tá a ṣe kò sí èso kankan. Ó ní tóun ọ̀tọ̀ mi jù bá ń lọ. Àtìgbà náà ni ronú ti dórí tèmi náà kodò. Ṣùgbọ́n mi ò ní fóònù lọ́wọ́.
Kí ló dé tẹ́ ẹ̀ ní fóònù lọ́wọ́?
Báwo mi bá yọ
Kí ló dé tó ò ní fóònù lọ́wọ́ tó fi jẹ́ pé fóònù ẹ̀?
Ah, wọ́n máa ń tì sí ẹ̀ lọ́wọ́ mi ni. Ẹ̀ẹ̀mẹ́ta làbúrò mi ti ra fóònù fún mi. Búlọ̀kù ni mo bá wọn gbé káàkiri sáìtì.
Ta ló ń bá wọn?
Tó bá ti fi nǹkan jọ.
Ṣé wọ́n Ṣé wọ́n ló ń bá wọn gé blọ́ọ̀kì káàkiri?
Àbúrò mi ni. Àbúrò mi ọkùnrin. Àbúrò mi ọkùnrin tó bá yín sọ̀rọ̀ lálẹ́ àná. So ọmọ yẹn wà ra fóònù, yóò wá yọ fún mi, yóò register line, yóò mú wá. Ìjọ tó máa ti ká mi báyìí, ìjọ náà wọ́n sì sí fóònù lọ́wọ́ mi. Tó jẹ́ sẹ́yìn pé àwọn àbúrò mi obìnrin, Àwọn kéékèèké tó jẹ́ àbúrò ìyọ́kùnrin, ọ̀dọ̀ mi ni wọ́n wà. Ìgbà tó yá, wọ́n ní kí n máa bi wọ́n léèrè pé sí ara wọn ò tí ì máa béèrè fọkùnrin. Mo wá wò pé ọ̀rọ̀ yìí tó ti ń lẹ́yìn bọ̀ fún mi kó tó di pé wọ́n tún bá ń sọ àwọn ọmọ yìí náà sínú àhámọ́, kí n tètè force out. Bí mo ṣe pé àbúrò mi ọkùnrin kalẹ̀ yìí pé àwọn ọmọ yìí, báwo la ti fẹ́ ṣe wọ́n, àwọn nǹkan báyìí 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 iná ni àfáàn gbìyànjú láti ṣe. Àwọn dẹ̀ni ní àwọn ìjàmọ́ wọn.
No, ní sùúrù, ọmọ ọdún mélòó máa gbọ́, ọmọ ọdún mélòó la, ní sùúrù, ní sùúrù, ọmọ ọdún mélòó làwọn àbúrò ẹ obìnrin yẹn tí àáfà yẹn ti bẹ̀rẹ̀ sí ní béèrè pé kó máa bi wọ́n pé ṣé ara wọn ò tí ì máa béèrè fọkùnrin?
Ìkan 12 years ní láti àwọn, ìkan 14 years.
Ó wá ní kó máa béèrè lọ́wọ́ wọn pé ṣára wọn ò tí ì máa béèrè fọkùnrin.
Àwọn ní kí n máa béèrè ní ọwọ́ àwọn ọmọ ẹ̀ pé ṣé ara wọn ò tí ì máa béèrè fún ọkùnrin. Mo wá wò wípé ní irú wọn tí mo bọ́ sí, kò tún dáa kí n tún korí àwọn àpọ̀njá mi bọ̀bẹ̀. Bí mo ṣe pé àbúrò mi ọkùnrin kalẹ̀ ní lọ́ba ní kí n má worry, pé òun ò fi wọn síbi iṣẹ́ tí ìsìlẹ̀ ìwé ò ṣe lọ mọ́. Ọ̀fẹ́ nìkan síbi hairdresser, ọ̀fẹ́ nìkan síbi tailor, so ọ̀dọ̀ àwọn ọ̀gá wọn ni wọ́n ń gbé ní ìpele lọ̀gá wọn. So bí mo ṣe bára mi nílé àjòjì rèé, Sister Yínká, wọ́n ti dó mi ti fẹ́ bàjẹ́.
Wọ́n ti ṣe kí ni?
Mo dòdòdó kọyọ́ mọ́.
Wọ́n ti dó kí ni?
Wọ́n ti dó mi ti fẹ́ ta. Àbúrò mi tẹ́jọ́ sọ̀rọ̀ lálẹ́ àná, òun lórí fídíò kan tẹ́ ẹ ṣe pẹ̀lú ẹlẹ́hàá, òun ló wá play fídíò fún mi ní àárọ̀ àná. Mo wá rán ní ọjà nínú ọjà pé kó lọ ra nǹkan ọbẹ̀ wá fún mi. Bí mo ṣe wá gbọ́, bí mo ṣe wo fídíò ìtàn, òun ni mo send voice note sí, torí kò yàtọ̀ fún ìrìn àjò ayé mi rárá.
Okay, now, ó ní pé wọn ò kí ń jẹ́ kó lọ ra nǹkan ọbẹ̀. Ṣé gbogbo ìgbà ló máa ń wọ ẹ̀kú black yẹn ni?
Ah, àti nǹkan black ninja ni o, all the time black ninja ni.
Kí ló dé tó Àwọn onísùúrù, àwọn bíbo náà máa wá ń jẹ́ kó fẹsẹ̀ rìn lọ?
Ní gbogbo ìgbà.
Àwọn bíwo ló máa ń lè lọ?
Inú ilé kọjá inú compound wa.
For 18 for 18 years.
Ṣùgbọ́n nígbà tí màmá tí wọ́n Wọ́n fi mí fún wọn. Ìgbà tí màmá tó fi mí fún wọn ń bẹ láyé, tẹ́gbọ́ síta Yínká, wọ́n máa fún mi láǹfààní láti lọ sí ọ̀dọ̀ wọn ní Gànà. Àwọn ni wọ́n gbé mi lọ, àwọn ni wọ́n gbé mi bọ̀ níjọ́ Sunday. Ẹnu opportunity tí mo ní kò jù báyìí lọ.
O ò wá lọ́rẹ̀ẹ́ kọ̀ọ̀kan?
Ṣùgbọ́n sísá mi.
O ò lọ́rẹ̀ẹ́ kọ̀ọ̀kan?
Ìlọrẹ o. Tí family nìkan máa wá mi wá lónìí, bó sobìnrin bọ́ sọkùnrin, kò gbọ́dọ̀ wá ẹlẹ́ẹ̀kejì, kò gbọ́dọ̀ wá ẹlẹ́ẹ̀kejì. Wọn ò gbọ́dọ̀ mọ̀ pé mo pe anybody. Fóònù mẹ́ta ni wọ́n ti fíìsì lọ́wọ́ mi tábúrò mi rà fún mi. Kì í ṣe nǹkan kan mi, kì í gbọ́dọ̀ jáde, kì í gbọ́dọ̀ bọ́ síta.
So láti 15 years ní ọkùnrin yẹn ti gbà ẹ́, òun ló jàbá lé ní díẹ̀ ní 15.
Nínú
Gbà tí àwọn àbúrò ẹ̀ wá ń pé 12 àti 14, ó wá ní kó máa bi wọ́n wípé ṣé ara wọn ò tí ì máa béèrè fọkùnrin.
Béèrè fún ọkùnrin, bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tó fi ìpò fẹ́ ṣe níbẹ̀ yẹn? Ṣó fẹ́ fi wọ́n fọkọ míì ni àbí báwo?
Nǹkan tí ń ṣẹlẹ̀ ni pé ó fẹ́ fi wọ́n fún àwọn ẹgbẹ́ rẹ̀ tán jẹ́ àlìsù náà, torí nínú jàmáà tiwọn, tọ́mọ wọn bá ti wọ at age of 12 years, fúnra wọn ni wọ́n wọkọ̀ fún nínú jàmáà wọn. Ṣé Yorùbá mi ti yé yín báyìí? Sọ yìí, nǹkan oṣù àkọ́kọ́ tó bá kọ́ ṣe ńlọ́mọ nílé bàbá ẹ̀, ẹlẹ́ẹ̀kejì ilé ọkọ ẹ̀.
Kí ni nǹkan tó máa ń ṣe tó bá rí pé ó fẹ́ bó ṣe fẹ́ játa nísìn, tí kò bá ṣe pé bí irú mi kìíní kan tó wá lọ mú ẹ pé òun wá freedom, kí ló máa ṣe?
Ah, sísá mi, ọlá yín Ọlọ́run níta tí mo bọ́ sí lánàá. Tí ọba jẹ́ ẹ̀yin àti Ọlọ́run, ẹ̀rù gan ba èmi gan. Mo ti fẹ́ jáde síta tipẹ́, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí nítorí ẹni tá à ń sọ èèkàn kan ni, gbajúmọ̀ ni, ó ní owó lọ́wọ́, ọmọ èèyàn. Ṣùgbọ́n ìrìn àjò tí mo rìn lánàá, tí Ọlọ́run mú mi rìn lánàá, àti Yínká, ọkọjá òye òun gan fúnra rẹ̀, nítorí ó pè nídàjí àtàná ní tí ń pè àbí kíkọ́ rẹ̀. Gbàtọ̀ wá pè nídàjí, ó pe àbúrò mi, ọmọ fẹ́ máa parọ́ fún un. Mo wá já fóun gbà lọ́wọ́ ẹ̀. Ọ wá ní báwo ni mo ṣe rìn? Mo ní bí mo ṣe rìn náà ni àjà tuntun lóde lẹ́yìn náà ti sọ pé àjà ìsìnmú kankan yín ẹnu àwọn díìsì nìkan lọmọ ní kí n kó.
Àti àwọn gbọ̀ndàwí àmì sá nìkan nìkan tí mo kó inú ilé ń bẹ̀. Olókè kí n jẹ́ kóun pay me off. Mo ní ìdí owó. Ó ní send account number. Ìṣẹ̀lẹ̀ tó bá ṣiṣẹ́ ní ọ̀la account number. Ìní àbúrò mi ò sì ní. So ìní ìdí owó for now. Tí n bá ní ìdí owó tó bá jẹ mọ́ yín, wọ́n mọ̀ pé yín. Sísá mi, mo ní freedom látàná o. Afẹ́rẹ́fẹ́ sí mi o. Kódà ọpọlọ mi sẹ́tù. Àti Yínká, ṣé kí mọ́tàn yìí? Láti bí ọdún 3, ẹ̀ ló mà.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Láti bí ọdún 3, mo ti wà hypertensive nítorí pé àwọn àbúrò mi mo ò ní ayọ̀ nínú ìrìnàjò ayé mi. Mo jẹ́ bí ìyá fún wọn, ṣùgbọ́n mo rí ìyá sí. Oògùn hypertension ni mò ń lò, amlodipine ni mò ń lò àti adomen. Ìlò ládàá, mo sì sùn sílẹ̀ fi mọ́ níwájú Ọlọ́run àtẹ̀yìn aago 10 àárọ̀ mo tó jí. Torí ọkàn mi balẹ̀, afẹ́rẹ́fẹ́ sí mi, ọpọlọ mi gan sẹ́tù.
Tó ti wá yọ ẹlẹ́hàá yẹn, tó ti yọ ẹ̀há yẹn látànà?
Ah! Àǹtí mi, n ò pọ̀ mbẹ̀, kódà fèsì mi lásán ni mo gbé pò nínú compound. Orí bẹ́ẹ̀dì mo kó lé. Ìgbé pò mbẹ́ o, ìsì mú nǹkan rẹ̀ kankan. Ìmú nǹkan kan rẹ̀ kankan. Èmi gan, àwọn nǹkan lomi tí mo mú kò kọjá àwọn àwọ̀tẹ́lẹ̀ mi, ìmáṣọ, ìmú nǹkan kan. Tọrọ mọ́ ní kí n yọ̀ǹda gbogbo ẹ̀. Òun gbàgbọ́ pé mi rí òwò.
Mo wá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Kí ni mo fẹ́ béèrè yẹn náà?
Yes ma.
Gbogbo ó sọ pé kódà owó ọ̀kadà, ó dẹ̀ ní ọkùnrin yìí lówó lọ́wọ́, ó ní owó ọ̀kadà kò sí, kò sí nǹkan kan.
Ah.
Ṣé kò ń fowó sáko lówó ò tiẹ̀ lákàntì náà bẹ̀? Ṣé kò ní owó kankan tó fún ẹ? Ṣé òun ló ra nǹkan bẹ̀, àbí báwo ló ṣe ń ṣe tí ò fi ní nǹkan kan lọ́wọ́?
Ah. Àǹtí Yínká, lóòótọ́ lóòótọ́, n ò gbọ́dọ̀ dá tọ́rọ́ ní lọ́wọ́, kò gbọ́dọ̀ rí lọ́wọ́ mi. Bẹ̀rẹ̀ látòrí pure water fẹ́ gbọ́ mi, sábà mọ nínú ilé fúnra rẹ̀ ní ọ̀dọ̀ tí mọ́tò rà wá sínú ilé. Oúnjẹ yóò fún mi lówó látàlẹ́ ẹjọ́ Friday. Àbúrò mi ò ní ọ̀wà tí ọ̀wà lọ bá mi ra nǹkan níjọ́ kejì tó jẹ́jọ́ Sátidé.
O ò lè ṣé òun ló máa ní kó ṣé òun ló máa ní kó pe ní sùúrù, ṣé òun ló máa ní kó pe àbúrò ẹ yẹn?
Torí èbọ́ta lọ ra kankan. Ẹ àbúrò mi ti gbà gẹ́gẹ́ bí assignment rẹ̀ náà láti yá before last year.
Bẹ́ẹ̀ ó ní àbúrò ẹ yẹn ń gbé lọ.
Tó ti lé nínú ilé lọ́dọ̀ mi pé mo ó ti bàlágà, kò gbọ́dọ̀ mọ rí ojú mi mọ́.
Ẹ̀hẹ́n, wípé kò lè. So àbúrò ẹ tí ò gbọdọ̀ rí ojú ẹ mọ́, ó wà láwẹ̀ kó lọ máa bẹ́ẹ̀ ra nǹkan, ó lè kúrò nulẹ̀ torí kò gbọdọ̀ rí ojú ẹ mọ́.
Ah. Òní ọ̀wà níjọ́ Sátọ̀dé tí ó lọ ra nǹkan fún mi. Tó bá bá mi ṣiṣẹ́ inú ilé díẹ̀, yóò máa padà lọ síbi tí ń gbé, torí ibi tí ń gbé ó jìnnà sọ́dọ̀ wa púpọ̀.
Ṣé bàbá yẹn, ṣé àáfàá yẹn ló kọ́ ilé yẹn ni?
Àlọ́ ìrọ̀jù Ó lọ́kọ̀.
Now àbúrò ẹ yẹn, ṣé lótìtọ́ àti lódodo kò wá rí ojú ẹ mọ́ láti gbà yẹn, àbí tí àáfàá ò bá sílé ó ń rójú ẹ?
Ah. Níjọ́ Sátidé tí yóò fi lọ láago 6, yìí sí àwọn ojú mi tí wọ́n fi bò mí lójú ni. Èmi rí ọjọ́ máa wòra wa báyìí ní face to face tọmọ ìyá mi ò fi lọ.
Tó bá ti ń bọ̀ wá sáré da ẹ̀kú yẹn sójú.
Tọ́ bá ti ń bọ̀, tí má ti ń gbòòrò mọ́tò, ń ti dẹ̀kú bojú. Ṣé báyìí náà rí i pé lánàá tí mo máa yín sọ̀rọ̀ gba mo gbúrò mọ́tò, mo sọ fóònù sílẹ̀, mo kọ́kọ́ sáré lẹ́nu géètì ń ta náà pé kọ́ má jẹ́ pé òní kọ́ má kà mí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí tọ́ bá ti ká mi ní àná òun, ìlera èmú fàmíjì mọ́.
Now now kò wá jẹ́ kó ní owó kankan lọ́wọ́ pé o ní o dáwó, o dá ní owó tiẹ̀, kò jẹ́ kó ní.
Ìní o, n ò ní o, n ò sì gbowó oúnjẹ. Ẹ̀mẹ̀tẹ̀ tójúmọ́, wọ́n dáná ni àti tèmi àti tàwọn ọmọ kéwú.
So ẹ̀ẹ̀mélòó ló wá látìgbà tó ti fẹ́ láti ọmọdún 15, ẹ̀ẹ̀mélòó ló ń dún ẹ láàárín ọ̀sẹ̀, ẹ̀ẹ̀mélòó ló ń dún ẹ lójúmọ́?
Ìní o. Ah, àǹtí mi, mi ò lè ká o. Mi ò lè kà á.
Kò ní dá fún àfàyè, ò ní ṣoríire gbogbo ibi tó o bá wà. Ìkúnlẹ̀ abiyamọ ò ní jẹ́ o ṣoríire. Láti ọmọdún 15, àfáà ibi tó bá wà, ẹlẹ́dàá gbogbo obìnrin àti òbò tó ní lábẹ́ ò ní jẹ́ o ṣoríire.
Àmì, àmì, àmì lórúkọ Jésù. Àmì, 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 àmì. Sísà mi, blue film ní ọ̀kọ́ play fún mi ná. Ṣé ń gbọ́?
Ẹ
Yóò ní kí n mú stand tó bá wù mí.
ẹ o.
Láì gbọ́dọ̀ má choose ẹyọ kan. Ṣé Yorùbá mi ti ń yé yín?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní sẹ̀ríà Islam. Wọ́n lọ sọ fún àwọn pé tí àwọn bá bá obìnrin sùn, tí omi bá ń jáde lójú rẹ̀ tó sunkún pé ó ní ládàá àlùjọ.
Ẹ o.
Wọ́n ní tí sẹ̀ríà Islam sọ fáwọn nu alice náà ni. Wọ́n ti gbá fàìsì mi o, sísà mi. Wọ́n ti mọ̀ pé èmi ni látànà tẹ̀ ti gbọ́. Wọ́n ti mọ̀ ó gẹ ẹ̀rù sì ti ń ba òun gan. Kò sí ní ìfọ̀kànbalẹ̀ mọ́ rárá nítorí kò mọ ibi tí mo fẹ́ bá yọ. Tòjẹ́ sẹ́yìn pé ó bi mí léèrè láà, ó sọ fún mi láàárọ̀ yìí, ó lóun mọ̀ pé wọ́n kọ́ mi ni. Òótọ́ ni mo gọ̀, torí tí ó bá jẹ́ pé mo gọ̀ láti bíi 3 years ló ti yẹ kí n ti jáde, kí n ti tọ́ àwọn tó lè ràn mí lọ́wọ́ lọ. Ṣùgbọ́n tá ni mo fẹ́ lọ bá? Èèyàn níkà, àwọn èèyàn burú. Ìdí ni tí mo fi ń ṣe ní sọnù ẹ̀kú àrùn mọ́ra tí ìsìn níyàn kò síbi tí mo fẹ́ lọ.
So láti máa gbọ́ so láti age Máa gbọ́, láti age 15, gbogbo ìgbà tí ara ẹ̀ ò tí ì gbó tó ń rí ìnira yẹn, báwo ló ṣe ń dùn ẹ tó ṣe ń gbà?
Bàbá mi ti kú, ìyá mi ti kú, èmi àtàwọn ìyá mi ló kù. Kí lẹ́ mà?
Gbogbo ìgbà tí òun ní ìnira tó jẹ́ ọmọdé tó mọ bí oko ṣe rí from that age 15 yẹn, báwo ló ṣe ń ṣe? Báwo ló ṣe ń fi tó kó ẹ̀ ń wọlé?
Sísá mi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọmọ yín ò ní pàdé ọkùnrin ọ̀ràn.
Àmín.
Ní ìtọ́jà wípé ní nígbà tí mo dé ọ̀dọ̀ ẹ̀, cream ni ó lò fún mi láti lè bá mi ní sex. Ṣé Yorùbá mi ti yé yín mà?
Mo ń gbọ́.
Wọ́n jù mí lọ púpọ̀ gan. Wọ́n gan tó mi bí lọ́mọ. Ṣé ẹ gbọ́ mi mà?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Àwọn gan wọ́n tó mi bí lọ́mọ.
Mo ń gbọ́. Ó ní pé mo
Nípa ti sex yẹn, Sister Yinka, ojú mi rí mọ̀ bò.
Mo fẹ́ kó Pour out, sọ gbogbo nǹkan tójú ẹ̀ rí.
N lè parọ́ fún yín. Ìtọ́ ṣẹlẹ̀ ni pé gbogbo ìgbà tí mo ẹsẹ̀ débẹ̀ tí mo mọ ìnira, cream ni wọ́n lọ rà. Ṣé Yorùbá mi ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Tá máa ti fẹ́ bá mi láti pọ̀, wọ́n ò fi cream yìí, wọ́n ò fi ra oko wọn láti jẹ́ wípé ní kí wọ́n má bàa ṣe ní pain púpọ̀. Ṣùgbọ́n sí yẹ̀sì náà, Sister Yinka, n ò gbádùn ara mi nítorí ọjọ́ orí mi kéré púpọ̀ ní gbogbo ìgbà náà. Ṣùgbọ́n yìí ní ẹni tí mo lè bá sọ̀rọ̀. Màmá tí mo wà lọ́dọ̀ rẹ̀ tó fà mí lé lọ́wọ́, alátẹnujẹ ni màmá yìí. Àwọn náà ti kú láti àbá ẹ̀kọ́ lọ́mọ foríjì wọn o, torí kò síjọ́ tí mo rántí wọn tí mo ṣàdúrà fún wọn. Ṣé Yorùbá mi ti yé yìí?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ìtọ́jú mi rí níbẹ̀ ọ̀pọ̀ o.
So òun ló máa kọ́kọ́ jẹ́ kó mọ̀ pé wọ́n ń dóyàn rí láyé.
Òun ni mo kọ́kọ́ mọ̀ láyé, òun ni mo kọ́ mọ̀ láyé mi pé èèyàn máa ń mọ ọkùnrin láyé. Òun ni ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ mọ̀.
So ìjọ tó máa gbà bálé ẹ at that age of 15, báwo ló ṣe feel?
Èwo ni mà?
Ìgbà tó máa gbà bálé ẹ lálákọ̀ọ́kọ́ ní ọmọdún 15 yẹn.
Sister Yinka, ọ̀rọ̀ nílá lẹ mọ̀ béèrè lọ́wọ́ ní ọjọ́ ọjọ́ náà. Èmi fúnra ra mi mo mọ̀mọ̀ sí mọ̀ pé ayé pé méjì. Ṣé Yorùbá mi ti yé yín? Nítorí pé níjọ́ náà mo rántí, mo sì rántí pain níjọ́ náà títí tí now, títí tó fi dì sí ni mo sì máa rántí. Mo fẹ́ sọ fún yín wípé ní òru kílì ò tó mọ́, òun náà sáré fọ bẹ́síìtì tá a lò mọ́júmọ́jọ́ náà pé kó tó di páwọn èèyàn wà mọ́ kí wa nínú ilé fún blood. Látìgbà náà wà nìyí títí pé bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì kò sígbọ́ tọ́jọ́ wípé ní in fact nígbà míì gan mo máa ṣe bíi ká ní kí n lọ sùn sí yàrá mi kó tó di pé yọ wọlé, ṣùgbọ́n kò sí bí mo ti fẹ́ ṣe. Ṣùgbọ́n mo rò ó títí pé kó tó di páyé mi ọ̀tá sẹ́ níbẹ̀, ó bẹ́tà kí n tètè pariwo fáwọn tó bá lè ràn mí lọ́wọ́ láti lè mú mi jáde níbẹ̀. Ìdí nìyí tó jẹ́ kí n accept pẹ̀lú àbúrò mi láàárọ̀ àná. Sísá, ṣé kí n má parọ́ fún yín? Tí oko bá pọ̀ lápọ̀jù, a máa gbóòyàn o. Ṣé Yorùbá mi ti yé yín?
Ó yé mi.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni.
Nísìn for
Lóòótọ́ kò ṣe mọ̀ ṣe, ṣùgbọ́n ó ní agbára.
For 18 years ọkùnrin yìí dó ẹ, o ò lóyún àárọ̀ dalẹ́ rí, ṣó dẹ̀ mọ̀?
Èmi rí. Kódà ìmọ̀ bí ṣe máa ṣe wọ́n. Mo búra fún pẹ̀lú Ọlọ́run, ó kọ́ Ọlọ́run bá. Ìmọ̀ bí ṣe máa ṣe wọ́n. Tó bá tiẹ̀ jẹ́ pé pẹ̀lú pẹ̀lú tójú mi rí ń bẹ̀, ṣé Sister Yinka ń gbọ́?
Mo ń gbọ́.
Tó bá jẹ́ pé mo má tiẹ̀ ní ọmọ kan tàbí méjì, ṣé mọ̀ pé mo lè máa fanfàní èèyàn kí n túbọ̀ pé mo fẹ́ máa wo ẹ̀yìn wò. Èyí ló mú mi gan Tí mo fi wá rò ó lárò pé lánàá wípé ọbẹ̀ ta Yorùbá ní pátápátá là fọ́jú, kùnàkùnà làdẹ́ tí ojú àfọ́fọ́ pé ìgbà ni mo dálé jẹ́ kí kúkú fa ìwé yìí tí má wà lọ́dọ̀ ẹlòmíì. Tó bá jẹ́ pé báyìí náà ní ìrìnàjò mi bá fi délẹ̀ tí màá bímọ fún, mo gbàgbọ́ pé wọ́n bí àlàáfíà kí n sáwà ní fọkànbalẹ̀.
Ó sọ pé wọ́n gbé àwọn oyún kan wá bá ọkùnrin yẹn pé nísìnyí wọ́n ti sọ pé nǹkan ló bí ọmọ yẹn. Báwo ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ni, àdédé la kàn gbọ́ pé wọ́n ní obìnrin kan lóyún fún àwọn. Ṣé sísá mi ń gbọ́?
Mò ń gbọ́.
Gbà wọ́n ìsọpọ̀ obìnrin lóyún fáwọn, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí gẹ́gẹ́ bí ìlànà Islam wọn.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́dọ̀ accept náà ni. Tó ìgbà tó sì bímọ, wọ́n kọ́ ọmọ wálé, wọ́n wá ṣe némì. Alẹ́ ìjọ némì náà nìyàwó padà síbi tí ń gbé. Ń wọ́n mọ ibi tí ń gbé dàárọ̀ yìí. Ó bímọ títí ó bímọ dórí ẹlẹ́ẹ̀kẹrin. Ìgbà tó di ní last upper month ni mò ń gbọ́ tí wọ́n ń fún ṣàlàyé fún àbúrò wọn lórí fóònù pé ìyá Rọ́díàt ó sọ pé òun fẹ́ lọ kó ọmọ fọlọ́mọ o. Bó ti ń sọ fún àwọn ní ìsìn láti inú oṣù kìíní ní ti ń sọ fún àwọn, ṣùgbọ́n àwọn ọmọ kò mí ní ẹ̀. Àwọn rò pé bọ́yá ó fi ń ṣe ẹ̀fẹ̀ ni. Ṣùgbọ́n ìyá Rọ́díà ó ti kó kúrò nílé o, ó ti kó àwọn ọmọ lọ o. Èmi náà ò ṣe bí ìgbà pé mo gbọ́ nǹkan kan, nítorí ẹ mọ̀ wọ́n ní fùrọ̀ lórogún ní ẹ máa fọ́fọ́ fò kò lè mọ́. Kọ́mọ́ dàbí ẹni pé àbí mò ń garun wo nǹkan tí ó yẹ kí n garun wò. Bí wọ́n máa ń ṣe lọ ní oṣù kẹta ni tí kàn mí lọ.
Now
DNA test kò fẹ́ fọ wọn.
Mo fẹ́ kó lahùn gbogbo nǹkan tí ojú ẹ rí pátá. Mi ní interrupt ẹ, mo fẹ́ kó sọ fáwọn èèyàn kí wọ́n gbọ́, kó dẹ̀ sọ nǹkan tó fẹ́ kí wọ́n ṣe fún ẹ.
Ó ti yé mi. Tó gbogbo èèyàn tẹ́ ń gbọ́ mi jáléjákò lẹ́yìn odi àti nílé aláwọ̀ funfun àti aláwọ̀ dúdú wa ń bí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn ọmọ yín náà wọn ò ní sí mi o, wọn ò ní wo ẹ̀wọ̀n o, torí ọgbà ẹ̀wọ̀n póríṣiríṣi o. Ọgbà ẹ̀wọ̀n ti dọba tẹ́ mọ̀ pé bí wọ́n máa fún olódì wọn ní àsìkò gba wọn ò tú wọn lẹ̀. Ṣùgbọ́n tí mo wà nínú rẹ̀ láti bí ọdún 18, ọwọ́ Ọlọ́run nínú àánú rẹ̀ ló sí nílẹ̀ lánàá o. Kì í ṣe pé èèyàn ló sí nílẹ̀, Ọlọ́run nìkan ló fàánú gbà mí lánàá. Àtàbí ìdán ni mo ti dé ilé, mo ti dé Nàìjíríà láti wá kàwé. Èyí ìwé ìríkà o, ẹ̀kọ́ ni mo kiri. Màmá tó jẹ́ ẹ̀gbọ́n dájì mi tí wọ́n fún àwọn àlẹ́ lọ́wọ́, òun ló fi mí dọ̀rẹ́ fún àfà ọmọ 50 years. Iná ni ó ti fà mí ní àfà lọ́wọ́. Ọjà àwọn àfàgbélé jáde ẹ, àwọn àfà lìsùn náà. Ìgbọ́dọ̀ ríta gbogbo ọmọ Nàìjíríà, ìgbọ́dọ̀ bọ̀ sí ẹnu géètì níta pé mo fẹ́ ra nǹkan. All the time black leader ni lórí mi tí ọmọ wọlé gbùrùgbùrù. Ìlọrẹ̀ ìlọta èyí fóònù ìgbọ́dọ̀ lò. Bí ẹ̀mẹ́ta lọmọ ìyá mi lọ rí ra fóònù fún mi tí wọ́n sì ṣe lọ́wọ́ mi pé kí má bàa fi mọ contact anybody. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fàánú gbà mí tó fi mí lẹ̀ lánàá, torí tí ọba sí Ọlọ́run làákàyè mi ò tí débẹ̀ débi pé mo lè sọ wípé ní kí n jáde bẹ́ẹ̀ ni ọjọ́ àná kí n sì escape ìmọ̀. Ṣùgbọ́n láti ìgbà tí mo ti wà nínú ìrìn àjò yìí, n ò ní ayọ̀ kankan bẹ̀, ìlọmọ kankan bẹ̀. Tó bá di August 27 next month ní ó pé 80 years tí wọ́n ti fà mí lé wọn lọ́wọ́. Mo wà lọ́mọ 50 years. Èyí náà wá àsìkò síbi tá a wà yìí. Tó mo rọ gbogbo èèyàn ọmọ Nàìjíríà, àtọkùnrin àtobìnrin, ọ̀nà tẹ́ bá gbà ṣàánú fún mi, tẹ́ gbà ràn mí lọ́wọ́. Ọmọ pásítọ̀ ni mí o, ọmọ pásítọ̀ ni mí níjọ Christ Apostolic Church. Ṣùgbọ́n nírètí pé ẹ máa bọ̀ wá sí Nàìjíríà, ẹ wá kàwé. Ibẹ̀ ni mo fi bọ́ wà látẹnujẹ o. Wọ́n fà mí lọ́kọ́ lọ́wọ́. Ibi ògbé mi o, mo ti padà, mo ti jáde síta lánàá. Afẹ́yà àlàáfíà ti fẹ̀ sí mi. Kódà ọkàn mi balẹ̀ sílẹ̀ tí mo ní títí tí mo ti bá yín sọ̀rọ̀ yìí. Nǹkan kan tí mo kàn fẹ́ kí gbogbo yín kẹ́ ṣe fún mi, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́, ẹ bò mí láṣìírí, torí ní iṣẹ́ kankan tí mo ń ṣe. Ibi tí mo fẹ́ gbé náà kò sí. Ibi tí mo wà látànà, àbúrò mi àtàwọn ọ̀rẹ́ mẹ́rin ní ẹjọ́ ń sanwó bẹ̀. Àwọn ọmọ nítorí tèmi wọ́n wá súnlé ní alẹ́ àná. Wọ́n wá súnlé lálẹ́ àná. So ìnílẹ̀ for now tí mo ń gbé. Ìwọ̀n bá fẹ́ báyìí ṣe dá mi lóko òwò lóní kólóbó tí ìfìrí àtiwájú ṣe fún àwọn àbúrò mi. Ó ní mo mẹ́yìn sí o. Ọmọ tí iná ò ní wọ ẹ̀wọ̀n o.
Ní sùúrù.
Mo tún wá fẹ́ gbà yín òbí àti alágbàtọ́. Mo fẹ́ gbà yín nímọ̀ràn ní ọ̀sán yìí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sí rogun tó lè dìde sí oníbi tẹ́ wà. Ẹ má fún ọmọ yín lẹ́sìn kankan lọ́wọ́ pé kọ́ ọmọ bá yín mójútó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó léwu púpọ̀ nítorí ọjọ́ iwájú ọmọ, ó ṣe pàtàkì ju tó bí ẹ lọ. Àwọn ọkọ tí mo bẹ̀rẹ̀ o, sísá yìí ká.
Ní sùúrù, ṣé o fẹ́ kí, ṣé ká dárúkọ àáfà yẹn? Tí bá ní kó dárúkọ àáfà yẹn, ṣó lè dárúkọ ẹ̀? Má ì tí dárúkọ ẹ̀ o, má dárúkọ ẹ̀ bọ̀. Tí bá sọ pé kó dárúkọ ẹ̀, ṣó lè dárúkọ ẹ̀?
Sísà mi, mo ti sọ fún láti ìdájí nígbà tó bẹ̀rẹ̀ sí máa bẹ̀ mí.
Má dárúkọ ẹ̀ o.
Pé kí n jẹ́ kó wò pè mí ọ́.
Má dárúkọ ẹ̀ o, má dárúkọ ẹ̀.
Ṣé mo mọ̀ pé ìdàpọ̀ ẹ̀ ní ìsìn? Ó ní ṣé mo mọ̀ pé mi àtòun ọ̀dà ìsàbùrú sóun, ṣùgbọ́n òun ò mọ̀ bọ́yá òun tẹ̀ mí, ṣùgbọ́n tọkàn òun àwọn mọ̀ pé mo ti lọ, òun fẹ́ compensate mi, òun fẹ́ fún mi lówó. Mo ní ìdí owó. Ọwọ́ á ní ṣé mo mọ̀ pé ọ̀rọ̀ èmi àtòun kì í ṣe pé ìjà. Mo ní kọ́ mọ́ dìjà, ọwọ́ rẹ̀ ni ó ti wá. Tí ó bá dìjà náà, ọwọ́ rẹ̀ ni ó ti wá. Bọ́ ọ bá ṣe lé mi sí, bẹ́ẹ̀ ni sáré sí pé kọ́mọ Nàìjíríà ò bá mi ìtajọ sọ láàárọ̀ mi. Tó sábà provoke mi púpọ̀, síta Yínká, wọ́n dàrúkọ ẹ̀, kò sí tí ó ti.
Now, ṣó mọ̀ wípé ó gbé ẹ wọlé from age 15? Ṣé tíjọba bá fẹ́, kí ló fẹ́ kíjọba ṣe fún?
Sísà mi, mo kàn rò náà ni, kò fi àkójí mi gbé. Kí níjọba fẹ́ ṣe pẹ̀lú ẹ̀? Wọ́n fà mí fún un ni. Tó bá jẹ́ pé fúnra ra mi mo rìnrìn rìn ní ìsìn tó náwó gán mi lórí ìrìn, ṣe mọ̀ pé ìjọba lè gbé gbèsè lé lórí?
Tíjọba bá wá ready, máa gbọ́, tíjọba bá wá ready láti gbé gbèsè lé lórí ńkọ́? Bóyá tó bá ń frustrate ẹ, tíjọba wá fẹ́ gbé gbèsè lé lórí.
Wọ́n kí wọ́n jẹ́ máa ti wọ́n máa ready láti ṣègbésẹ̀ lé lórí, kí wọ́n gbà ahead. Ṣùgbọ́n ẹnu ọwọ́ gbà tí mo lò lọ́dọ̀ ẹ̀, kò fi nǹkan kan ṣe ní ẹnu ọwọ́ pé ìgbọ́dọ̀ jáde àti bí bá sùn níṣẹ́jú ìṣẹ́jú. Ìṣòro tí mo ní bẹ̀ yìí tí ó sì sí tí ò ní ìtumọ̀ kankan. Hello ma.
Hello, máa ṣàbúrò ẹ wà ń bẹ, jẹ́ kí n bá àbúrò ẹ sọ̀rọ̀.
Ó wà lọ́dọ̀ mi.
Tẹ́ ẹ bá sọ̀rọ̀.
Ngbà.
Hello ma.
Pẹ̀lẹ́ díà, kí ló rí sí nǹkan, kí ló rí sí gbogbo nǹkan tí ẹ̀gbọ́n ẹ̀ sọ yìí?
Hello?
Báwo ni, kí ni wọ́n ní tó fẹ́ sọ sí?
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n fún fóònù speaker ní nǹkan kan tẹ́ sọ. Kí lẹ sọ?
Mo ní kí ló rí sí gbogbo nǹkan tẹ́gbọ́n ẹ̀ sọ yìí, kí ló fẹ́ sọ sí?
Ah, àfi kí ọlọ́mọ ẹ̀ kéèyàn ṣi ẹsẹ̀ gbé, kéèyàn má dẹ̀ bọ́ sí ọwọ́ alákòóbá. Ó ní bí mo wà yìí, torí ọ̀rọ̀ wọn kò sí ìjọ́ kan kó má jẹ́ ìbànújẹ́ fún mi. Ẹni tó yẹ pé àwa àti àlè ṣe ká má ríra lójúmọ́ kan ló wá di wípé mo kúrò lọ́dọ̀ ẹ̀, mo lọ wà wọ̀sùn lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Àná náà ẹ̀ṣẹ̀ máa àwọn ọ̀rẹ́ mi nígbà tí wọ́n dé ọ̀dọ̀ mi àná, nígbà tó ti lé mi kúrò lọ́dọ̀ wọn wípé èmi ti bàlágà, èmi kò yẹ kó n máa rí ojú wọn mọ́ lẹ́yìn ọjọ́ Sátọ̀dé tí mo bá lọ bá wọn ra nǹkan nìkan ni mo lè fojú kàn wọ́n.
Ṣé ó ń tọ́jú wọn tó yẹn ni? Ṣé ó ń tọ́jú wọn, gbogbo nǹkan ayé ló fún wọn?
Kò tọ́jú wọn bí báwọn o, kò tọ́jú wọn bí ti báwọn o. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò níbi tó ń lọ, tó yẹ pé kò gbúdọ̀ jáde nínú ilé, kò gbúdọ̀ ríta, kò tọ́jú wọn o. Kí lẹ sọ wà?
Mo ń gbọ́, kí ni wọ́n wá rí sí i? Ṣé bàbá yẹn, ṣé ó fògùn mú wọn ni àbí báwo?
Má?
Ṣé ó fògùn mú wọn ni? Torí wọ́n sọ pé bàbá yín try láti gbà wọ́n.
Kí lẹ sọ mí?
Wọ́n ní bàbá yín try láti gbà wọ́n kúrò nínú ìgbèkùn yẹn, wọ́n ní wọn ò rí gbà, pé orí ẹ̀ ni bàbá yín kú sí.
Bẹ́ẹ̀ ni mà, orí wàhálà yẹn ni wọ́n kú sí. Ìrònú ẹ̀ náà ló pa ara mọ́ mi. Ìrònú ẹ̀ sí bí wọ́n yẹ try tó, wọn ò rí wọn gbà kúrò lọ́dọ̀ yìí.
Ok, ẹ dúró, màá pè yín padà, jẹ́ kí àwọn èèyàn pè wọlé. Nọ́mbà mo ti fi account number mi síbẹ̀ yẹn àti PayPal. Ibi tí obìnrin yìí ń sùn sí, ó ń scott pẹ̀lú àwọn bíi mẹ́rin àbí márùn-ún náà ń sùn nílé yẹn pẹ̀lú ọ̀rẹ́ ọ̀rẹ́ àbúrò ẹ̀ yẹn. Ẹ jẹ́ káwọn èèyàn pè wọlé. The number to call is +44 7404851234. Account number wà ń bẹ̀ yẹn, PayPal wà ń bẹ̀ yẹn. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe.
Ẹ jẹ́ ká wálé fóbìnrin, bó tiẹ̀ jẹ́ a room and a parlour, ká dẹ̀ set ẹ̀ up kó máa ṣiṣẹ́. Hello.
Hello ma.
Yeah, mo ní wọ́n sọ pé orí ẹ̀ ni bàbá àti ìyá kú sí.
Hello.
Bẹ́ẹ̀ ni mà.
Jẹ́ kí n bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀.
Hello, àǹtí.
Wọ́n ní orí ẹ̀ ni bàbá àti ìyá yín kú sí.
Orí rẹ̀ ni o. Tí bàbá mi fi jẹ́ Ọlọ́run ní pé kò ní ayọ̀ kankan nínú ìrìn àjò ayé mi. Ó gbìyànjú títí bí kò rí mi mú jáde, kò rí mi mú jáde. Bẹ́ẹ̀ náà ni màmá mi.
Kí ló dé tí Kí ló dé tí wọn ò rí ẹ mú?
Orí ìrònú rẹ̀. Ìlọ́pàá àwọn
Kí ló dé tí wọn ò rí ẹ mú jáde?
Kò sí ìgbésẹ̀ kankan. Ẹni tó fi mí fún un, ìgbà tó jẹ́ wípé ní kò sígbà tí wọ́n fẹ́ rí mi tó lè rí mi. Owó tẹ́.
Owó ti tán, màá pè é padà. Anyway, ẹ jẹ́ káwọn èèyàn pè wọlé. The number to call is +447404851234. That is the number to call. Ẹ jẹ́ ká share thoughts wa. The number to call is +447404851234. That is the number to call. Account number wà ń bẹ̀ yẹn, PayPal wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ń bẹ̀bẹ̀ ni, ẹ jọ̀ọ́. Hello.
Hello.
Hello, mo ń gbádùn yín.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ kíákíákíá, àwọn èèyàn pọ̀ tó ń kọ̀ wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, à ń sọ̀rọ̀ náà ní sẹ́rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, gbogbo ohun tó ṣẹlẹ̀, Islam ọ̀kọ́ wa báyẹn, even ẹni tó jẹ́ gbọ̀n. Hello.
Mo ń gbọ́ yín.
Even ẹni tó bá jẹ́ gbọ̀n yẹn nínú Islam, bàbá bó tó jábúrò rẹ̀ nínú Islam, ó lè rí náà. Àfa yẹn ó ní problem, ó ní problem. Normally Islam ó ní kéèyàn àyàwó yẹn lẹ́yà, but kí ṣe pé ìyàwó ẹ̀ kò ní lè jáde, kò ní lè ṣe kinní náà kódà mo tẹ̀sán bá ń ṣe kéèyàn mo bẹ̀rù Olúwa ẹ̀.
Hello.
Hello.
Hello, mo ń gbádùn yín.
Hello ma.
Hello, yeah.
Hello ma.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Ẹ kú ètò màá lóde fi yín lẹ́lẹ̀.
Àmín.
Ọlọ́run ó bá wa. Ọ̀rọ̀ yẹn ó sọ sínú lẹ́nu, ó dẹ̀ buyọ̀ sí púpọ̀ gan. Ọ̀rọ̀ yẹn bó ṣe rí yẹn, Ọlọ́run ó fún rẹ̀ abẹnì yẹn láàmú. Ṣùgbọ́n kéde kan ń bà mí lẹ́nu lórí ọ̀rọ̀ yìí mà tí mo fẹ́ kẹ́ lákìyèsí ẹ̀. Mo rí pé ọ̀rọ̀ tó bá rí báyìí, Ọlọ́run tó yàn yín tó ní kẹ́ máa rí tò yìí ṣe, Ọlọ́run ò ní jẹ́ kí kò ní yọ yín níṣẹ́. Aspect káwọn èèyàn máa dààmú kẹ́ẹ̀dẹ̀ máa rí tòsí yẹn, inú wa ń dùn lórí ẹ̀ gan. Mo wá fẹ́ kẹ́ lákìyèsí kan mà. Ẹ jọ̀ọ́, sẹ́ẹ̀rí ká pé kó má dárúkọ yẹn, èmi ò sáì sọ̀rọ̀ yẹn. Tó ó ti kúrò ń bẹ̀ already. Ẹnì yẹn ò dẹ̀ lè rí mọ́ tí wàá dé pé níta bá ṣe fẹ́ ní fóbìnrin yìí lónìí, ó máa túbọ̀ sèfù ẹ̀ sí nípa kí wọ́n gbalẹ̀ fún kẹ́lẹ̀ ṣe tó máa lò fún un. Kó dákú ẹ̀ náà, tó bá dárúkọ rẹ̀, kò sí níta ẹnikẹ́ni yẹn máa bẹ̀bẹ̀ pé ká má dákọ̀ ọ̀hún, orí rẹ̀ burú dànù. Kí wọ́n dárúkọ ẹ̀, tó náà bá mọ̀ nígbà tó bá dárúkọ ẹ̀, wọ́n tẹ̀ pa kì í sọ yẹn ni ẹni tó lè ṣerú yẹn fún yẹn kán dárúkọ ẹ̀ mọ̀nàká ẹ̀. Èrò tèmi nìyẹn sọ ma.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká set woman yìí up tán, a sì máa dárúkọ ẹ̀, tá máa gbé picture ẹ̀ síta gan.
Okay.
So ẹ má worry, a sì máa dárúkọ ẹ̀, tá máa gbé picture ẹ̀ síta, ẹ má worry.
Okay.
Hello.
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 Hello, ẹ kú ètò.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kọ́rọ̀ yín yẹn sharp. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ síta.
Ẹ kú ètò.
Ẹ à ń gbọ́ yín.
Hello, ẹ kú ètò.
Yeah.
Naam. Nǹkan tí gbogbo nǹkan tí àáfàá yẹn ṣe pátápátá ló contradict òfin tí Islam mú wá. Àkọ́kọ́ ni pé obìnrin ò kí ń fi ọmọ lọ́kọ nínú Islam. Ẹ̀gbọ́n dádì rẹ̀ tó kọ́ fi lọ́kọ yẹn, ó ti get it wrong níbẹ̀rẹ̀. Two ni pé fún láti ṣe gbogbo nǹkan tó ṣe yẹn, ó gbé against òfin Islam. So ó wá possible pé kó jẹ́ pé àwọn irọ́ ń bẹ nínú ọ̀rọ̀ yẹn, tẹ́nìyẹn bá lè wá defend ẹ̀, kó wá defend ẹ̀, but pé ẹ̀ ní dárúkọ ẹ̀ yẹn kì í sọ̀rọ̀.
Ok, ẹ ṣé.
Ẹ get.
Hello.
Hello, Aunty Yinka.
Hello.
Hello.
Ẹ ní sùúrù.
Hello, ṣé ń gbọ́ mi bá?
Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, ṣé kí n dárúkọ wọn? Ẹ̀yin tẹ́ ń kọ kínní níbí báyìí.
Ẹ wo, yeah.
Àti ká sẹ̀ ń gbọ́ mi báyìí.
À ń gbọ́ yín.
Irú ẹrú àfa yẹn kò ń ṣe àfa alálùbáríkà, kò ní ìbẹ̀rù Ọlọ́run. Kò sí nǹkan tó bá ní pé tá a bá dárúkọ rẹ̀ ká mọ irú yẹn tó jẹ́, torí tó ṣe fún ìyá yẹn, tó ṣe fún obìnrin yẹn, yóò ṣe fẹ́ lómi, yóò ṣe fún ẹlòmíì. Honestly, kò dá òkò òun ọ̀dà kò lábúrò ni òun yóò dábúrò, yóò dẹ obìnrin tí a bá ṣe irú nǹkan báyìí fún sínú rẹ̀, ó sì pẹ̀lẹ́ láàfà ó lóun fi ẹlẹ́hà. Ìjọ tá ń ṣe ìyàwó yẹn, inú ẹ̀ dùn, ìyá ẹ̀ náà inú rẹ̀ ń dùn pé òun pé èèyàn Ọlọ́run láì mọ̀ pé kì í ṣe èèyàn Ọlọ́run. Hábà, kódà irú ìyá gbogbo ní gbogbo tó bá fẹ́ ṣe, ó fi rora rẹ̀ wò, because ọláǹtí ọlábùrò ìwọ náà tún bímọ obìnrin, tó bá bímọ obìnrin, àbáǹtí àbábùrò rẹ̀ tó bá ń sọ̀rọ̀ kaba ẹ̀fọn báwọn ní space year ẹ́ ìtí máa ń sọ ìgbà láwọn olórí púpọ̀ ọkùnrin míì tí wọ́n ní sàǹfààní yẹn, wọ́n tó máa fi yàjọ obìnrin báyìí o.
Ok, ẹ ṣé sà. Hello.
Ma.
Ṣé o mọ̀ pé mi tiẹ̀ morúkọ ẹ?
Hello?
Mi morúkọ ẹ bọ̀, má dárúkọ ẹ. Àwọn èèyàn yarí, wọ́n ní òun láti dárúkọ àáfàá yẹn.
Ok ma.
So dárúkọ ẹ síta kí gbogbo èèyàn gbọ́.
Àáfà owó ṣe ní.
Owó ṣe ní níbo ló wà?
Owó ṣe ní Mojid.
Àáfàá owó ṣe ní Mojid, níbo ló ń gbé nìbàdàn?
Amúlòkó.
Níbo ni lámúlòkó?
Lẹ́yìn páàkì àwọn ọlọ́kadà ni.
Ṣé gbogbo nǹkan tó dẹ̀ sọ lórí ètò yìí, tó bá wọ́n bá pè é, wọ́n á bá bẹ́ẹ̀?
Ah. Àǹtí, bó ṣe rí mo sọ fún yín.
Owó ṣe é ní Mojid ní Amúlòkó.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí n bá gbé fóònù fábúrò ẹ̀. Ẹ ti gbórúkọ ẹ̀ sìn, gbé fóònù fábúrò ẹ̀.
Hello.
Ń gbọ́, kí lorúkọ àáfàá yẹn?
Àáfàá owó ṣe ní Majid.
Mojid, níbo ló ń gbé?
Ó ń gbé ní Amúlòkó.
Amúlòkó níbo?
Ní Ìbàdàn.
Nìbàdàn. Àáfàá owó ṣe ní Mojid, òun ni gbogbo yín ti gbọ́ yẹn. Wọ́n ló wà ní Amúlòkó nìbàdàn. Àwọn kan ti sọ pé, "Ah, oh my God, it's a big àáfàá nìbàdàn." Ṣé wọ́n mọ̀ dáadáa nìbàdàn ni?
Ah, èèyàn ńlá ni.
Ok, òun náà láti dárúkọ ẹ̀yẹ. Wọ́n ní àáfàá Amúlòkó, àáfàá owó ṣe ní Mojid, Amúlòkó nìbàdàn. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ní parọ́. Òun nìyẹn, mo ti dárúkọ ẹ̀. Hello.
Hello, Àǹtí Yínká.
Hello màmú, ń gbọ́ yín.
Ah, mo dẹ̀ ń ké nídìí o. Mo ń ké, àánú ọmọbìnrin yẹn ṣe mí ò. Ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún. Ẹjọ́, máa support yín, máa wà lára tó máa ràn án lọ́wọ́.
Mo ti fi account number mi síbẹ̀ yẹn, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, ẹ ṣe.
Mo ti rí. Ọmọ tí yín náà ò ní dọmọ lọ́mọ ẹ̀ ní kú dọmọ
Wọ́n ní àáfà owó ṣe ní Mojid, ẹjọ́ ẹ rán mi létí. Àáfà owó ṣe ní Mojid, wọ́n ló gbé ní Amúlòkó. Àdírẹ́sì tọmọbìnrin yẹn fún mi náà lánàá nìyẹn, pé tó bá ń béèrè òun, torí mo rò pé àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti wá jẹ́wọ́ díẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ̀rù á bà wọ́n, wá sá. Mo máa ti kọ́kọ́ gba àdírẹ́sì wọn sílẹ̀ láti lè tú wọn lẹ̀. So mo ti gba àdírẹ́sì yẹn níwájú Ọlọ́run àti èèyàn. Àdírẹ́sì tó fún mi náà lánàá nìyẹn. Ó ní tó bá gbé ọ̀kadà, ó ní kó sọ pé wọ́n lọ sí Amúlòkó ní Ìbàdàn, níbi àwọn ọlọ́kadà. Òun ló ti dárúkọ yìí, àáfàá owó ṣe é ní Mojid, Amúlòkó nìbàdàn.
Mi ń dà wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ tí mò ń ké ń bí, àǹtí Yínká.
A ti dárúkọ ẹ̀ sí ìṣẹ́ ti gbọ́.
Ọmọ wo ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́.
Àmín.
Ẹ ṣe, ẹ kú ètò, ẹ máa bẹ́tò lọ.
Ṣé ti gbọ́? Òun ló ti dárúkọ yẹn, àáfàá owó ṣe ní Mojid, wọn ló wà ní Amúlòkó ní Ìbàdàn. Hello, hello.
Hello, Sister Yinka.
Ẹni tó bá mọ̀ náà, ẹ lè pè wọlé o, kẹ́ bá wa sọ̀rọ̀. Ẹni tó bá mọ̀ obìnrin, tó bá mọ̀ àáfàá yẹn náà, mò ń gbọ́ yín, ìyá mi, ẹ sọ̀rọ̀.
Ẹ wò ó mà, inú ń bí mi lọ́wọ́lọ́wọ́ sí àwọn ọkùnrin tó ń pè yẹn. Gbogbo wọn ní kọ́ mention orúkọ orúkọ. Kí ló dé tí àwọn Muslim wà comfortable? I'm sorry, I beg to be corrected. Tó wà comfortable nínú 15 years old láti máa fẹ́ ọmọ under age, teenagers. Nobody is talking about nǹkan tó máa yẹn ṣe pé okay, 15 years old ló gbé sílé ẹ, wọ́n lè fọmọ lọ́kọ, wọ́n lè fọmọ ṣe gbogbo ẹ̀. Ṣé wọn ò rò wípé 15 years old gbà tọ́lọ́ oníkálukú wá sáyé?
Ẹ ti ẹ̀gbọ́n nǹkan tó tún sọ ni, wọ́n ló sọ pé ọmọ 12 and 14. Ó sọ pé ọmọ 12 and 14 pé kọ́ lọ bí pé ṣé ara ẹ̀ ò tí ì máa wá ọkùnrin, torí pé ó fẹ́ fún wọn lọ́kọ. Mo ti wá dárúkọ ẹ̀ báyìí. Obìnrin yẹn ò sí lé mọ́, bọ̀ obìnrin yìí ó ń láti rí àánú gbà. Account mi wà ń bẹ̀ yẹn.
Over 4,000 ló ń wò wá. Á láti set obìnrin yẹn up, ká dẹ̀ mú kúrò ní environment yẹn.
Omi dẹ̀ ń jábọ́ lójú mi lókè, mo bí ọmọ.
Gbogbo wọn ò sọ̀rọ̀ nípa ọmọ under age.
Ọmọ mi fẹ́ kó dà láyé.
Ó yá, àti dárúkọ ẹ̀ṣẹ̀ fẹ́ pa ẹ, lọ pa àfà yẹn. Mo fẹ́ wo nǹkan tẹ́ fẹ́ ṣe fún. Wọ́n lè wá lọ́la ń sìn kọ́ ní kọ́ lọ kọ́ àfà yẹn. Wọ́n lè lọ kọ́ àfà yẹn, wọ́n á ní kó parọ́, wọ́n á ní kó sọ pé irọ́ lobìnrin yẹn pa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní kó sọ pé irọ́ lobìnrin yẹn pa. Èyí tẹ́ ṣe fún Alájà Káólà, wọ́n lè ṣe fún àfà yẹn. Àmọ́ mo dẹ̀ ń dúró dè yín. Obìnrin ti sọ tòótọ́. Tó bá wù yín, kẹ́ lọ manipulate ẹ̀, kẹ́ lọ bá àfà yẹn, kẹ́ manipulate ẹ̀.
Ọmọ 15 years old tó gbé sílé, tó bá yí ẹ̀jẹ̀, tó bá kàtẹ́ bá kádà.
Ó máa lọ pe àfà yẹn lẹ́yìn. Tó bá dọ̀là ń ṣe rí wọn lórí social media, wọ́n á ní irọ́ ló pa wọ́n, lóbìnrin yẹn ti jẹ́wọ́, irọ́ ló pa, kò rí bẹ́ẹ̀. Àwa ń dúró dè yín, obìnrin ti sọ tòótọ́.
Ọlọ́run dúró dè wọ́n náà, Ọlọ́run jókòó dúró dè wọ́n. Oníkálukú nìkan tó wá ṣe láyé nítorí pé ẹ fẹ́ fẹ́ wọn, ẹ máa há wọn, ẹ ń jẹ́ kó kàwé, ẹ ń jẹ́ kó kọ́ṣẹ́. Ọlọ́run tó máa tara àwọn ènìyàn dìde náà àti kọ́kọ́ sí bó ṣe máa wáyé. Ọlọ́run tó máa tara ẹ dìde, ó máa lára tó máa tara ẹ jẹ́nìyàn. Ẹ wá máa ba kádàrá wọn jẹ́, ẹ máa pa kádàrá wọn dà. Ọlọ́run á dá o, Ọlọ́run á dá. Ẹ ṣe máa kúṣẹ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, ẹ bá mi fi owó sínú àkáǹtì yẹn, torí mo ti sọ fún bọ̀bọ́ yẹn pé kó lọ wá a room and a parlour, ká dẹ̀ set obìnrin yẹn up, kó kúrò ní àpègbè yẹn, ká set obìnrin yẹn up. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọ́n ti dárúkọ ẹ̀ sí o. Ẹ máa expect manipulation o, kẹ máa expect ẹ látàdọ̀ àwọn àáfàá kan, ẹ máa expect ẹ o. Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Yeah, ẹjọ́ àti nǹkan ló mo bá fẹ́ bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn náà lè ń bá sọ̀rọ̀.
Alright, ṣe rí àwọn èèyàn sọ̀rọ̀, ó ní fàtí ń fẹ́ sọ̀rọ̀ sí. Number one, that man is a pedophile.
I'm telling you, baba ńlá pedophile tó ti háyà àwọn ọmọ méjèèjì kéékèèké tó kù.
Number two ni pé kí wọ́n lọ fọlọ́pàá gbé màá yẹn.
Yeah, yàbá ti dárúkọ ẹ̀ ń sìn, kọ́ lọ fọlọ́pàá gbé, káwọn mùsùlùmí tó jẹ́ mùsùlùmí gidi tó ba ojú ẹ̀sìn yẹn jẹ́, kó wọ́n lọ gbé, torí kò ń ṣe bí Ọlọ́run ṣe sọ fún mùsùlùmí ẹ̀sìn yẹn ò ń ṣe yẹn. Àwọn tí wọ́n gba ojúlówó ẹ̀sìn yẹn, tó bá jẹ́ kí ọkùnrin yẹn lọ scot free, á jẹ́ pé irú kọ̀ọ̀kan nìyí.
Jẹ́ àwọn àfáà ńláńlá tó bá wà ní Nàìjíríà.
Kọ́ lọ gbé.
Àfáà dárúkọ lánàá yẹn. Ó yẹ kí wọ́n dìde nítorí àṣejù àwọn tó ń ba Ìsìláàmù yẹn jẹ́ ti fẹ́ pẹ́ pọ̀ jù báyìí. Àṣejù wọn ti pọ̀ jù. Kí wọ́n dìde sáwọn ẹni bí wọ̀nyí.
Wọ́n kàn fi rẹ́dẹ̀rẹ́dẹ́ ráìsì yẹn ni.
Àwọn ọmọ tó ń bí yẹn kí tó máa lọ, àwọn ọmọ tó ń bí yẹn, ìrọ̀ kí máa yẹn lè bí ọmọ. I don't think it's
Òun náà ni wọ́n ní ìyá ọlọ́mọ ti wá pé òun kọ́ ló lọ́mọ, òun kọ́ ọmọ lọ fọ́lọ́mọ.
I don't think it can father a child. I think his plan is not working. It's not fertile enough. Or probably not even fertile at all. Yeah.
Ẹ ṣe, ẹjẹ àgbékọ̀ mi, ẹ ṣe gan. Hello.
Hey, hello, Atinka.
Sir.
Ẹ kúṣẹ́ o.
Yeah.
Hello.
Hello, mo ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi sí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ni wọ́n ní ọ̀rọ̀ sòlùkùn?
À ń gbọ́.
Ojú sòlùkùn la fi ń wò ó. Gẹ́gẹ́ bí nǹkan tí èmi lérò, ṣé rí, tá a bá fẹ́ ran arábìnrin yìí lọ́wọ́, kì í ṣe nípa owó nìkan. Tó ti yé yín? Nítorí pé kí ni, èmi mọ̀ pé ọkùnrin ò lè bímọ. Kò dẹ̀ lè bóbìnrin ṣe.
Ẹ kó tiẹ̀ ṣebí tó ọkọ ẹ bá balẹ̀ ló máa rọ́kọ. Kó tiẹ̀ ọkọ ẹ kọ́kọ́ balẹ̀, kó ríṣẹ́ lọ́wọ́ ná, ká set ẹ̀ up, kó ṣiṣẹ́, kó dẹ̀ gbébì kan, èyí á ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ ọkọ.
Ìyẹn wà. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Ṣẹ́rí, ó lo arábìnrin yẹn ní èrò ọkàn tèmi, ó lò ó.
The account is there, it's pinned down. Ó wà bẹ́ẹ̀, account yẹn ni mo pin yẹn.
Ẹ ó lo arábìnrin yẹn ni, ó lò ó, kò lè bímọ, àtọ̀ ẹ̀ ló fi ń lówó lọ́wọ́. Ó ní ó fi dífá fún pé tó fi pe obìnrin yẹn wípé kó jọ kó pa òun sílé, kó má pa òun síta, pé òun á tẹ́tù ẹ̀.
Kó ń pay ẹ off. Ẹ̀yin àáfàá gidi tó kù, ẹ láti jáde sọ̀rọ̀ yìí. Bàbá Kéwúgba Gold, Ìbàdàn náà wà, wọ́n ti sọ Amúlòkó ló wà. Ẹ̀yin ni mo mọ̀ ní màmá dárúkọ yín torí ẹ̀yin lèmi mọ̀.
So ó yẹ kí a tún fi ojú yẹn wò ó, torí ó lu arábìnrin ni. Ó ní ìdí ni pé tóun ò lè ti bímọ, kò lè bímọ, òun ló ṣe ń lówó lọ́wọ́.
Ẹ ṣé sà.
So torí wípé ẹni.
A ti dárúkọ ẹ̀ sìn. Àwọn àáfàá tó kù kán lọ gbé, kán ní kí ló dé. Ṣé rí ẹni tó bá ti gbé case wá bí, Ta ti treat ẹ̀ báyìí, tí wọ́n kó sí ẹ lọ́pọlọ tó padà lọ. Èyí tó ṣẹlẹ̀ níjọ́ kìíní àná, obìnrin yẹn ó ti padà bá mi, mo gbé ṣépè ní.
Àǹtí Yinka, ẹ ká sọ mà, Ṣọlá ṣe mà, ẹ kú ètò mà.
Ẹ ká sọ. Yes ma.
Ọlọ́run afúnni ṣe lágbára, Ọlọ́run á máa wà pẹ̀lú yìí.
Àmín.
Àǹtí Yinka, nǹkan tí mo fẹ́ jẹ́ káwọn èèyàn sanwó ìtì sọ o. Ṣẹ́rí bí àfàyẹ táwọn èèyàn bá ti pè é, tó bá ti ń mọ̀, ó máa lọ ṣèkà fún ọmọ yẹn ni. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ ní pé ẹ fi ọmọ yẹn ti kọ ní ọwọ́ tó kọ́kọ́ ò gbọ́dọ̀ ṣe é. Yes, ẹ jí kọ lọ́wọ́, ẹ jẹ́ kó mọ̀.
Nǹkan kò gbúdọ̀ ṣe é, nǹkan kò gbúdọ̀ ṣe é. Ọmọ yẹn gan, èmi náà ní fílẹ̀, mo dẹ̀ máa fa àwọn èèyàn sọ níbi tó wà. Nǹkan kò gbúdọ̀ ṣe é. Ah. Nǹkan kò gbúdọ̀ ṣe o. Ọmọbìnrin yẹn, nǹkan kò gbúdọ̀ ṣe. Mo máa fa àwọn èèyàn sọ níbi tó wà, tóun àti àwọn àbúrò ẹ̀, nǹkan kò gbúdọ̀ ṣe wọ́n. Ká tiẹ̀ sì sort wọn àkàṣẹ́tù wọn náà. A ti dárúkọ ẹ̀ nísìn. Ẹ jẹ́ kí wo nǹkan táwọn àáfàá tó kù máa ṣe. Àwọn àáfàá tó jẹ́ pé wọ́n mú ẹ̀sìn yẹn, tọ́lọ́run fi ẹ̀sìn yẹn rán, ẹ jẹ́ wo nǹkan tó máa ṣe.
Hello, àǹtí Yinka.
Hello.
Hello, àǹtí Yinka.
Hello.
Ẹ ra mà.
Yeah.
Ẹ káàsán mà o.
Ẹ lọ straight to the point. Mo ti gbọ́ yín. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn tẹ́ bá tètè sọ̀rọ̀. Ẹ go straight to your point. Hello.
Àǹtí Yinka.
Ẹ lọ straight to the point. Ẹ sọ̀rọ̀ kíákíá, wọ́n máa já yín dànù sí. Hello.
Hello.
Yeah.
Hello.
Nígbà tí mo wà nílùú wa. Hello mà.
Ẹ.
Ṣé ẹ gbọ́ mi mà?
Ẹ. Mo ń gbọ́, mo ń gbọ́, ẹ sọ̀rọ̀, mo ń gbọ́.
Ọ̀rẹ́ mi nìkan yẹn ṣẹlẹ̀ sẹ́gbọ́n ẹ̀.
Ẹ̀wọ̀n ọlọ́rẹ̀ẹ́ mi nǹkan ló ṣẹlẹ̀ sẹ́gbọ́n ẹ̀ yìí, ẹ jọ̀ọ́. Hello.
Hello, Sister Yinka.
Sir.
Sórí ètò ni mo wà.
Bẹ́ẹ̀ ni.
Ah, ìyá mi, kò mà ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ wo, the first thing táwọn kan máa ṣe fọmọbìnrin yẹn, tí ó bá jẹ́ pé Ìbàdàn ló wà, kán kó kúrò ní, kán relocate kúrò ní Ìbàdàn yẹn. Ṣé ẹ rí àrò àwọn àáfàá yìí? Mo kàn fẹ́ sọ wọn kan fún yín ní, Sister Yinka. Ẹ mọ̀, èyí tó fún àwọn Tinubu àǹkó yẹn, kán wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn àáfàá yẹn. Wọ́n balẹ̀ jẹ́ ní Nàìjíríà gan títí ẹni tí a rí la rí o. Àwọn kan ṣì wà tó yẹ pé wọ́n lè voice out because ẹ ṣáà jọ nítorí Ọlọ́run, ẹ bá wa wá solution sí, ẹ bá wa wá solution. Àwọn people yìí, wọ́n ń ba ayé jẹ́ o, wọ́n ń ba ayé jẹ́ o. Èmi náà mùsùlùmí ní tẹ́lẹ̀, bọ́lá má jẹ́ kí n bá padà bá wọn ṣe ẹ̀sìn yẹn mọ́ láyé mi tí màá fi wọlé Ọlọ́run sùn. Wọ́n ń ba ayé jẹ́ gidi gan. Kí ẹ jọ nítorí Ọlọ́run, kẹ pé nǹkan tẹ bá lè bá ìgbésẹ̀ tẹ bá lè bá wa gbé láti fi sọ fáwọn ìjọba, especially bàbá Tinubu, kán wá nǹkan ṣe sí àwọn àáfàá yìí, especially àwọn tó máa ń wé bedsheet sórí yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn people yẹn, wọ́n ba ayé àwọn obìnrin jẹ́ gan o.
Ẹ ṣé gan. Hello. Mo ṣáà mọ̀ pé kò ṣe gbogbo wọn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, gbogbo nǹkan táwọn èèyàn sọ látàárọ̀ yẹn, mo appreciate ẹ. Ẹ jọ̀ọ́, ó dìgbà tí everybody bá rí tó bá sọ reality, tó bá sọ nǹkan tó rí lè ṣẹlẹ̀, tó yẹ pé ó kẹ́rì, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ìlú yìí ṣe. Ẹ jẹ́ ká máa lo àwọn ẹnìkan fún scapegoat nílùú Nàìjíríà yẹn. Ẹ jẹ́ kó report máa. Mo appreciate iṣẹ́ tẹ̀ ń ṣe o, mo appreciate.
Wọ́n máa report ẹ̀ ṣe bá ti dárúkọ ẹ̀. Àwọn àáfàá tó wà ń bẹ̀, àwọn elite, àwọn tó wà educated, àwọn tó gba ẹ̀sìn yẹn, kò ṣe gbogbo wọn náà ló burú. Àwọn náà ti gbọ́n sí, wọ́n máa report, wọ́n máa lọ gbé náà.
Ẹ ti dárúkọ, ẹ jẹ́ kí ẹnì yìí fèsì nǹkan tó ṣe.
Kò ń ṣe gbogbo wọn náà kọ́ ló burú, gbogbo wọn kọ́ ni ò mọ̀ nípa Islam. Wọ́n máa lọ gbé, mo mọ̀ kọ́ máa gbé, wọ́n dẹ̀ máa kàn mí lára.
Àti Yinka, àti Yinka, I'm sorry to say, ẹ ń ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe o. Ẹ jọ, ẹ jẹ́ kí àwọn Aláàjì Oríyọmí á dùn case yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Àánú mi, ẹ wo nǹkan tí woman yẹn sọ sílẹ̀, ẹ wo nǹkan tí woman yẹn pass through láti many many years ago. Ẹ jẹ́ kí Aláàjì Oríyọmí
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Aláàjì Oríyọmí ò handle kankan, mo ti handle ẹ̀ ń bí. Wọ́n ṣàlàyé Aláàjì Oríyọmí ńlẹ̀.
Ah, man. Anyway, okay, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé kò ṣe ọ̀rọ̀ tí mò ń sọ l'Aláàjì Oríyọmí fẹ́ sọ ni? Ṣé Aláàjì Oríyọmí ní ṣé magician ni wọ́n ni? Ẹ má máa kó ẹni ẹlẹ́ni sínú ìyọnu. Ṣé magician ni wọ́n? Hello. Ṣé Aláàjì Oríyọmí ṣọ́ jẹ́ DSS ni? Àwọn tó fẹ́ lọ gbé àfa yẹn?
Eléyìí wà pathetic o. Ẹni tó sọ̀rọ̀ láti sí ẹyọ, ẹ má tẹ̀ gbé lọ fún Aláàjì Oríyọmí, torí Aláàjì kankan náà, gbogbo wọn máa máa fi aṣọ bo gbogbo ẹ̀ náà ni, kò sóòótọ́ ọ̀rọ̀.
Oríyọmí ò tiẹ̀ ní ṣe bẹ́ẹ̀, but.
Gbogbo àwọn mùsùlùmí tó wà ní Nàìjíríà yẹn, 99% wọn, kò sí kankan tó gbádùn ní wọn. Gbogbo àwọn tẹ́yìn yẹn náà tẹ́yìn pé Alhaji Bello, Alhaji Akéwùgbà Gold, tẹ́ ẹ bá túṣu dé tó ìsàlẹ̀ kókó wọn, oríṣiríṣi làwọn náà ti dá lára. Kọ́lọ́n kọ́ ṣàánú gbogbo wa náà ni.
Èmi ò mọ̀ yẹn o, but mo mọ̀ pé he's a nice person.
Mi ti rí PayPal account ní màá drop 50K síbẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ọlọ́run aláàánú jùlọ, àwọn ọmọ wa ò ní ṣìrìn o.
Àṣẹ o.
Àánú obìnrin yẹn ṣe mí gan.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ànàfà.
Ẹ ṣeun. Hello, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo wa, ó dùn láti sọ whatever, kò sí nǹkan tó kéré jù. Bẹ́ẹ̀ bá dẹ̀ ni mo jẹ owó yín, mo ṣàtó láti jẹ. Hello, hello, ta lẹ́ni yìí? Hello, hello sir. Ẹ bá ní mo jẹ́, mo tó láti jẹ, ẹ ṣáà bá mi ṣàánú obìnrin yìí. Èmi máa pè é nísìnyí, ó máa kúrò ní.
Àǹtí Yínká, ẹ máa kó ètò.
Yes ma.
Hello ma, ẹ.
Hello.
Hello.
Ah, tẹ́ bá tún pè lẹ́ẹ̀kan sí, tẹ́ bá sọ̀rọ̀, mo máa block yín nítorí ẹ̀ ń disrupt our calls.
Hello.
Ẹ dẹ̀ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín. Hello. Hello.
Hello, ẹ̀rọ àǹtí nǹka, ẹ káàsán.
Yes ma.
Ṣé rí tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ obìnrin yẹn ni pé Ọlọ́run má jẹ́ kí obìnrin ó sí léyà. I'm a Muslim. Bó ṣe ń báwọn kan ṣe ń sọ̀rọ̀ nípa Muslim yẹn, àti nǹkan àwọn Christian kankan ló ń wé tó yín. Ẹ mọ̀ bá wa wọ́ọ̀nù wọn.
No, ẹ ṣá, ẹ ní sùúrù màmá, kí ẹ gbọ́ gbà tí mò ń sọ wípé àwọn tó wà responsible wà nínú ẹ̀sìn yẹn. Ebe gbọ́ tí mò ń sọ pé ẹrú kan ló mú ní mú gba ẹrú. Bí ó ṣe wà ní, kò sẹ́ni tó sọ pé lẹ́yìn náà lè ṣẹlẹ̀ nínú Christianity. Àwọn tó dá wà nínú ẹ̀sìn yẹn, ṣe bí picture èèyàn kan ni mo fi wọ̀n lórí fóònù mi, ṣe bí èèyàn kan ni mo sọ fún yín pé mo rí ìyàwó ẹ̀. Àwọn tó da, tó ní láárí, tó ní làákàyè, àwọn ló máa dìde. Irú máì tá a dárúkọ ẹ̀ yìí, wọ́n máa wá lọ, wọ́n lọ mú, torí ìyẹn ń tàbùkù bá wọn ni.
Bẹ́ẹ̀ni, èmi lè ta effort yẹn.
Ó ń tàbùkù bá wọn ni. Àwọn ẹrú kan tí mú ní búgbẹ ẹrú ni.
Bẹ́ẹ̀ni.
Kò ṣe pé bóyá ẹ mọ̀ pé mi ò ní gbà lórí platform mi kéèyàn tàbùkù bá ẹni ẹ̀sìn. Ẹ mọ̀ pé mi ò ní gbà, but bí èyí tó dá ṣe wà nínú mùsùlùmí náà ló wà nínú Kìrìsìtẹ́nì. But mo mọ̀ mi kò sẹ́ni tó lè push mi kí n dárúkọ. Mo dárúkọ káwọn àfà tó kù wá lọ ni. Hello, kán wá lọ.
Ìka ẹ kú iṣẹ́.
Ẹ ṣé, ìyá mi.
Ọlọ́run máa bùkún yín.
Àmín.
Ṣe rí ẹ rí tẹ̀sán. Ẹ má kúrò bẹ́ẹ̀ o. Ẹ ń gba àwọn èèyàn kúrò ní ìgbèkùn. And this is the.
Hey, I will call you direct. Let me call you direct. Ẹ̀yin tó bá kù, ẹ jókòó síbẹ̀. In tó jẹ́ kí n gba àdírẹ́sì lady yẹn lánàá tí mo mọ̀ pé kò purọ́, mo mọ̀ mọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn báyìí, bóyá ẹnìkan akọ̀ tún kó tí wọn wá tún sá padà, wọn ò ní lọ.
Customer, the MTN number you
Mo dẹ̀ fẹ́ pè ní o, mo fẹ́ pe nọ́mbà yẹn direct ni. Wọn ò ní padà wá mọ́. Mo máa ti wá ń gba àdírẹ́sì wọn, máa ti gba necessary information kí tó fi wọ́n sílẹ̀. So àdírẹ́sì tó fún mi, tó sọ lórí bíbá ilé ni ló fún mi lánàá. Òun ló fún mi lánàá. Information tó fún mi lẹ́nìí, òun ló fún mi lánàá.
Dear customer.
A lè ti torí pé àwọn kan ya wèrè kan ní kò ní sí Islam mọ́ náà, pé wọn ò ní ṣe Islam mọ́. Àwọn tó ya wèrè ló ya wèrè. Àwọn tó ya wèrè náà máa deal pẹ̀lú nínú wọn. Àwọn tí wọ́n tó ń tàbùkù bá ẹ̀sìn yẹn náà máa deal pẹ̀lú nínú wọn. Hello.
Yes, ma.
Yeah. Mo ń try láti pè direct ni.
One. Pedophile. Network yẹn ni pedophile ni, and now it's not about religion, it's an individual. Àti Pedophile nínú Christian.
Exactly. It's not about religion. You are right.
Christian náà ṣe tó wà, but this person is a pedophile. He knows what to do is wrong. Now he's trying to pay back for what? For the wasted life that he has wasted. Ṣé wọ́n lè ra gbogbo?
Hello.
Ẹjọ́, ẹ jẹ́ kí máa kúrò níbi tó wà yẹn.
Ẹ má worry, the woman will be taken. Ẹ má worry, the woman will be looked after. She will be sorted. Ẹ má worry. Hello? Hello?
Hello, Atinka.
Yes.
Hello, ma.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ kú iṣẹ́ mà.
Yeah.
Yes, ma. Ọlọ́run bá yín, Ọlọ́run máa fún yín ṣe.
Yeah.
Ṣé rí àáfàá yẹn, Ọlọ́run á fìyà jẹ.
Àmín.
Ọlọ́run á fìyà jẹ lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run dẹ̀ máa ran gbogbo àwọn èèyàn tó fẹ́ ran woman yẹn lọ́wọ́, Ọlọ́run á ràn lọ́wọ́.
Ẹ ṣáà bá mi ràn lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Iye tá a bá ti ní àásán sákàǹtì yẹn, Ọlọ́run dẹ̀ máa fún yín ṣe lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ṣé mo.
Mo ń bọ̀. Mo fẹ́ pe, ẹ jẹ́ kí n pe woman yẹn. Màá pe woman yẹn sìn.
Hello, Saida.
Hello, ma.
Ẹ káàárọ̀ mà, láti Canada ni o.
Káàárọ̀. Yes, ma.
Ẹ jọ̀ọ́ mà, Islam lèmi náà ń ṣe. Àwọn ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ páwọn ẹ̀hún àwọn kan wà tó yẹ pé kọ̀ǹda ni wọ́n nínú rẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Òun làáfàá yẹn.
Bẹ́ẹ̀ni.
Àáfàá kà ni. Mo dẹ̀ appreciate bẹ́ẹ̀ ṣe sọ orúkọ wọn, wá lè mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe kò dáa. I'm proud to be a Muslim. Mi ì dẹ̀ fi jọ́ kankan regret ẹ̀. Islam náà bí mi sí bẹ̀dẹ̀, mo ṣe wá bẹ̀dẹ̀ ló máa ṣe wá. But àwọn tí ò da bẹ̀lẹ̀ rí yẹn.
Àwọn tó bá da nínú wọn, ẹrí pọ́n máa ń mọ́, wọn ò kí ń dọ̀tí. Àwọn tí ò da nínú wọn, ẹnu wọn máa ń rùn ni. Wọ́n á dúró, òṣì á máa rùn lára wọn.
Yes, wọ́n máa ń ṣó ìfẹ́ fún ìyàwó wọn fún yẹn máa rí. Like the last time tẹ sọ̀rọ̀ ń para ń pé Turkey, I went to Turkey 2 months ago. Ẹ máa Islam àtún mú yín. Ẹ lọ sí gbogbo Arabian country, but I don't know about all the, and particularly Sayinka Tẹ́bá notice, àwọn Ọ̀yọ́ yẹn, àwọn Ìbàdàn yẹn, gbogbo yẹn ní gbogbo kíní yìí ti ń ṣẹlẹ̀. I don't know, maybe there are not, there is no elite among them. I don't know. Tẹ́bá notice gbogbo case tó ti ń gbé wá fún yín, àwọn tó ń há wọn, tó ń há wọn, tó ń há wọn yẹn ni. Àwọn ọmọdé ń ba Islam jẹ́. Òun mo ṣe ní kí n pèyàn àti Canada mo ti ń pè máa ṣe mà.
Yeah. Hello.
Hello, ma.
Mo fẹ́ kó mú ẹrù ẹ kó kúrò níbi tó wà yẹn, kó máa kọrí, máa lọ sọ́nà, máa lọ sẹ́kọ̀ọ́.
Okay, ma.
Lọ wọ mọ́tò kó máa lọ sẹ́kọ̀ọ́. Máa ní kéèyàn kan wá pàdé ẹ, wọ́n máa mú wàá wà níbì kan títí wọ́n dẹ̀ máa bẹ́ ẹ wá ilé tó máa dúró sí. Máa lọ sẹ́kọ̀ọ́, kúrò níbi tó wà kó máa lọ. Tó bá ti dẹ́kun, máa pe onítọ̀hún sìn, ó máa mú ẹ sí hòtẹ́ẹ̀lì kan títí a máa fi get ilé fún ẹ. All right.
Mo ti gbọ́ mà. Mo ti gbọ́. Ẹ ṣé mà. Ẹ ṣé o.
Tó bá ti kúrò, kó pè mí kí lè ní kó fi owó pàdé ẹ.
Mo ti gbọ́.
Yeah.
Mo ti gbọ́ mà. Mo ti gbọ́ mà.
Ń bọ̀ nù. Hello? Yes, sir.
Kò yẹ kẹ́ sọ fún lady yẹn ní live chat bẹ́ẹ̀ kó máa lọ sí pé mọ̀ fáwọn àfa èèyàn burúkú èèyàn burúkú wà náà tó ń wò yìí.
Kò matter. Kò matter, kò sí nǹkan tó máa kò matter, ẹ fílẹ̀, kò matter.
Wọ́n má ti lọ máa fún àfa yẹn ní information pé ó ti ń lọ sí kò báyìí báyìí tó ti yé yín.
Kò sí nǹkan tó fẹ́ ṣe ẹ kò tó bá dé, kò matter, ẹ fílẹ̀. Kò ṣe ọmọ ibi tó fẹ́ wà lẹ́kọ̀ọ́ ní ẹ kò matter, ẹ má worry.
Ẹ̀hẹ́n, ó yẹ kẹ́ sọ fún private nítorí olórí burúkú làwọn pípọ̀ yẹn àwọn Ẹ̀hẹ́n, France la ti ń pè yín o.
Ẹ má worry, ẹ má worry, kò sí nǹkan kan. Ẹ má worry, kò sí nǹkan kan.
Àwa ti yín nìyẹn o.
Kò sí nǹkan kan, ẹ má worry, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Ẹ mọ iye ọ̀nà téèyàn máa gbà. Hello? Ẹ kúrò, mo gbé ẹ sọ̀rọ̀, ẹ fi mí lẹ̀ jàre. Hello?
Ẹ káàárọ̀ mà.
Mo ti pe Yomi, kò gbé call.
Ah, wọ́n ti lọ síbi iṣẹ́, ilé lèmi wà mọ̀.
Ok, bá mi pè, sọ pé mo ní kó bá mi get ń bọ̀. Hello? Ní mo ní kó bá mi get room kan ready lọ́dọ̀ wọn.
Okay ma.
Bá mi pè, yeah.
All right ma. Okay ma.
Yeah. Hello?
Hello ma, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ̀rọ mi, kú iṣẹ́ ma, ẹ sàn.
Yes sir.
Mo send 5,000 sí àkáǹtì yẹn sí.
Ẹ ṣé, God bless you. Ẹ ṣé gan. Hello?
Hello, Aunty Yinka.
Mo ń gbádùn yín.
Iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa lẹ̀ ń ṣe o.
Yes,
Òun tó èèyàn lẹ̀ ní. Ọlọ́run jẹ́ kẹ́yìn náà wà ní ìgbèkùn.
Àmín.
Èmi kàn fẹ́ suggest pé kóbìnrin yẹn kó kúrò nìbàdàn, kó má dúró nìbàdàn.
Kò ní dúró ń bẹ, má worry.
Kó tí mi sọ fún mi.
Ẹ ṣé gan.
Ok.
Yeah.
Hello.
Hello? Hello? Ta ló ń pè mí yìí? Hello, Yomi, mo ti pè ẹ́. Mo ti pè ẹ́. Yeah, bá mi yeah, bá mi sort out yàrá kan lọ́dọ̀ yín. Èèyàn kan máa dé síbẹ̀, máa bẹ̀ sọ later. Yeah. Ẹ má worry, mo ti look after Ayọ̀dèjì yẹn. Ayọ̀dèjì Solomon, mo ti look after ẹ, má worry. Hello? Hello?
Hello, Aunty Yinka.
Ma?
Ẹ kú iṣẹ́ Olúwa o. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan, thanks for the swift response tí ẹni pé kó kúrò ní Ìbàdàn immediately. Bó ṣe ń lọ sẹ́kọ̀ọ́ yẹn, kó wà kó kún fún àdúrà torí àwọn oníṣẹ́ burúkú ó lè dá fẹ́fẹ́ lọ́ọ́ máa rántí àbí nǹkan kan kó ṣe, kó wà nínú àdúrà gidi gan because ogun ni wọ́n ń jà yìí, kò ń ṣe, it's not just physical, it's spiritual as well. Ọlọ́run dẹ̀ máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á kún yín lọ́wọ́ láti ṣiṣẹ́ yẹn. God bless you ma. Ó dàbọ̀.
Yeah. Hello?
Hello ma.
Yeah.
Hello.
Hello.
Ẹ kú ètò ma.
Ẹ káàsán.
Ẹ káàsán ma, ẹ kú ètò o.
Yes sir. Yes, ẹ káàsán.
Ẹ ṣe àdúpẹ́ o, a máa rí yín bá ọ, ẹ ní fojú sunkún ọmọ tiyín náà o.
Àmín Ọlọ́run. Hello?
Àǹtí Yínká, ẹ káàsán.
Ẹ káàsán.
Yes ma, a kú ètò.
Yeah.
Kò sí mi ò ní o.
Kí ló ṣe yín?
Tí wọ́n bá gbé àwọn àfáà bíi tiẹ̀ kú wọn kẹ́kọ̀ọ́.
Wọ́n máa gbé àwọn àfáà alálùbáríkà look after yẹn, mo trust wọn. Àwọn tó ní kíní wà nínú Islam ju gbogbo yẹn lọ. Ẹ má worry, wọ́n máa look after ẹ̀. Mo pé mo fẹ́ dárúkọ ẹ̀ tẹ́lẹ̀ gan, mo fẹ́ bò láṣìírí against àwọn people yẹn ni. Àwọn àfáà tó kù tó jẹ́ pé wọ́n mọ ìmọ̀ yẹn, wọ́n á dì pẹ̀lú ẹ̀. Wọ́n á dì pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe fàṣírí ẹ̀ ló dáa, torí àwọn tó bá tún kù bẹ́ẹ̀ náà wọ́n á lè fi ọmọ wọn bá sọ.
Wọ́n á dì pẹ̀lú ẹ̀.
Kọ́lọ́ wa bá wa rán aláàánú, kó bá wa rán sí obìnrin yìí, kí wọ́n kò ní sàkání Ìbàdàn yẹn pátápátá, kọ́tẹ̀ mọ́ dùn bẹ́ẹ̀ rárá.
Wọ́n á dì pẹ̀lú ẹ̀.
Kọ́ lọ síbi tó jìnnà, kọ́ lọ bẹ̀rẹ̀ láìfù mi. Ẹ ṣé o, iṣẹ́.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo ò lè dá ṣe o, mo ò lè dá ṣe o. Hello.
Hello, Aunty Yinka, ẹ kú ètò.
Yes o.
You really play smart. Ọlọ́run adé máa bá yín ṣe.
Àmín Ọlọ́run.
Gbogbo àwọn tó fẹ́ dì lára àwọn ènìyàn tó jẹ́ ara owó ṣe ní àbíkí ló lóun jẹ́, ikú gbóná náà máa kú, torí èmi mọ̀ pé wọ́n máa pinnu láti gbé gbèsè tó burú, ṣùgbọ́n bó ṣe lè kàn gbé orí ara wọn náà máa gbélé.
Hello. Hello.
Àwọn ẹ̀sùn tó ti wà nílẹ̀ tó lè kà sílẹ̀ pọ̀. Kọ́lọ́pàá dá sí i, kó dẹ̀ kọ́ undertaking nǹkan kan gbọ́dọ̀ ṣóbìnrin yẹn, torí àwọn tó bá ti jẹ́ under sẹ̀ríà bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń fight back, wọ́n máa ń fight back. Ọlọ́run á fún yín ṣe o.
Ṣẹ̀ríà gan O.
Ó wà bẹ́ẹ̀ náà ní Kìrìsìtẹ́nì o.
Kò sí òfin, kò sí òfin Islam tó ní kí ọkùnrin yẹn ṣe nǹkan tó ní tó ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò sí.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ mọ̀ pé gbogbo ìgbà ni Mùsùlùmí máa
Ẹni àáfà ò lè sọ pé òfin Islam fàyè gba nǹkan tọkùnrin yẹn ṣe láyé, kò sí.
Bẹ́ẹ̀ ni, but gbogbo ìgbà làwọn mùsùlùmí máa ń fẹ́ dáàbò bora wọn, wọ́n máa ń wọ́nà kan àbó míì láti bo àṣírí ara wọn. Ẹ jọ̀wọ́, ẹ bá wa wá òfin tó tó iṣẹ́ yìí. Ó dẹ̀ wà bẹ́ẹ̀ náà ní Kìrìsìtẹ́nì.
Hello. Jẹ́ kí máa block àwọn people yìí. Ẹ̀yin gan ẹ̀ ń pè mí, ẹ̀ ń gbọ́ Facebook. Ẹ bá fẹ́ gbọ́ Facebook, ẹ gbọ́ Facebook. Ẹ bá fẹ́ pè mí, kẹ́ pè mí. Ẹ̀ ń pè mí, ẹ̀ ń gbọ́ Facebook. Ẹ pè mí, ẹ má gbọ́ Facebook. Hello.
Hello, àti Yínká.
Sir.
Hello, ma.
Yeah, mo ń gbọ́ yín.
Ọlọ́run adó ti yín o.
Àmín.
Hello, ma.
Mo ń gbọ́ yín, ẹ pa Facebook yín tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀. Ẹ lè gbọ́ méjèèjì at the same time.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run adó ti yín, àti Yínká.
Àmín.
Ọlọ́run Olódùmarè tó ti dúró tì yín kò ní fi yín sílẹ̀.
Àmín.
Lágbára Elédùmarè, gbogbo ẹnikẹ́ni tó bá tún wọn àgbo ọbì sí yín, ọwọ́ àwọn tó ń ara ẹ̀ láfi ṣe.
Àmín.
Lẹ́gbẹ́ pé ẹni tó àwọn yẹn kúrò nínú ìdè, gbogbo ọmọ tó tara ń jáde wọn ò ní bọ́ sínú ìdè.
Àṣẹ Olódùmarè.
Tẹ́ bá ti ṣe ń ta láti ṣe máa dún.
Àṣẹ o Olódùmarè.
Máa yẹ kó fún yín kó ibẹ̀ fẹ́ mi o, ẹ kú iṣẹ́ takuntakun. Màá message yín later.
Yeah. Mo mọ̀ pé àwọn èèyàn pọ̀ tó sì wà nínú condition yìí, tẹ́rù á máa bà láti sọ̀rọ̀. You are on your own.
Hello ma.
Hello.
Hello ma, ma ẹ pé tó ma.
Yes o.
Ọlọ́run àtúntì yín náà ṣe lágbára lọ́run, àwọn ọmọ yín náà aláàánú o, ẹ ní ṣe lásán mà.
Àmín, àmín.
Ọmọ ṣe rí ẹ ní nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé àwọn Muslim ti Nàìjíríà, most of them, bó ṣe gbogbo wọn náà, but àwọn kọ̀ọ̀kan nínú wọn, mi ì mọ bí wọ́n ti rí bí wọ́n ti ń practice Muslim sí wọn, because kò yé mi. Tẹ bá lọ sí àwọn Arab country, tó o bá ní owó, o ò lè fẹ́yàwó débi tó ti fẹ́ fẹ́.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi ṣàánú woman, mi ì lè dáṣe o.
Hello, àti Yínká.
Mi ì lè dáṣe o, ẹ jọ̀ọ́ o, mi ì lè dáṣe o. Tẹ bá mọ̀ pé nífẹ̀ẹ́, ẹ má jẹ́ kókò jẹ́ kọ́ lásán, ẹ ṣàánú ẹ. Mò ń gbọ́ yín sà.
Ṣé ẹ rí àfáà yẹn? Ẹni tó ń bá yín sọ̀rọ̀, àfáà ni èmi.
Ẹ mo ti dárúkọ ẹ.
Ohun tí ẹnìyẹn ṣe kò ń ṣe.
Ẹ mo ti dárúkọ àfáà yẹn nísìnyí, mo ti dárúkọ àfáà yẹn o.
Mo mọ̀ ọ́.
Gbogbo ẹ̀yin náà mọ̀.
Àfáà kọ́ ní tó ń ṣe yẹn, àpò ara ẹ̀ ló ti mú jáde o. Àwọn alákatakítí láàrin wa nìyẹn o.
Ok, ẹ̀yin náà mọ̀.
Ẹ̀rí pàǹfà mẹ́nìtìn. À ń pò mọ́ dáadáa, ibi Ìbàdàn ló ẹbí lámúlòkó lọ́wọ́ ẹgbẹ́ yẹn, àwọn ọlọ́kadà yẹn ló wà. Àwọn alákatakítí tá à ń sọ nìyẹn. Ẹ wo ẹ.
Hello ma.
Hello, mo ń gbádùn yín.
Hello ma.
Yeah.
Ẹ mo ní mi mọ bí táwọn.
A ti gbọ́, ẹ mọ ibi tán ti ń rí wọn. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́, mo sì ń padà bọ̀ ní alẹ́ fún máa gẹṣin lọ. Ẹ jẹ́ kí n máa fi sí. Hello.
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 Ẹ jọ̀ọ́, ẹ bá bá wọn sọ̀rọ̀.
Lady yẹn, àfáà yẹn lè ti fún ní nǹkan jẹ o. Tó jẹ́ pé tẹ bá àti tẹ̀ tá tó padà síbẹ̀ o.
Ẹ kó padà síbẹ̀. Ẹgbẹ́ òun náà mo sọ, ẹ tó bá ti padà síbẹ̀ kò ní wá padà wá bá mi. Èyí tí mo gbé kinní ẹ̀ síta tí ọkọ ẹ̀ ń gbé ṣépè, tí gbogbo àwọn àáfàá stepping tó padà sílé ọkọ, ó ti padà sunkún wá bá mi, mo gbé ṣépè padà ní àtẹni tó sọ fún mi, mo jọ gbé wọn ṣépè ni. Ó padà wá bá mi, mo gbé ṣépè ni pé ìyà yẹn ló máa kú sí, kó má wá bá mi mọ́ láyé láyé tó máa fi kú.
Bọ́bá yẹn máa ṣe nìyẹn o, àfáà yẹn ti wọ́n gbóná gan. Ọlọ́run á dúró tì yín o.
Àmín. Ẹ ṣáà bá mi ṣàánú ẹ̀ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mi ò lè dá ṣe o, mi ò lè dá ṣe o, mi ò lè dá ṣe o. Ìmọ̀ kémi náà ní bùkátà tèmi, mi ò lè dá ṣe. Account number ló wà ń bẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn lọ́wọ́, PayPal náà wà ń bẹ̀, ẹ bá mi ràn lọ́wọ́. Èmi sì ń lọ torí mo padà bọ̀ fún màá Hello.
Hello, Aunty Yinka. Hello.
Yeah. Mo ń gbádùn yín. So mi ò lè dá ṣe o. Ń bọ̀nà ìyá Bẹ̀nẹ̀. Hello.
Hello, Aunty Yinka. Ọlọ́run á fún yín ṣe o, ẹ kú ṣe Olúwa.
Ẹ ṣeun.
Hello.
Mo ń gbọ́ yín, mo ń gbádùn yín.
Yes ma. Ṣé ẹ rí mà? Gbogbo àwọn oníṣẹ́ burúkú yẹn, Ọlọ́run á máa bá wa tún àṣírí wọn. Bó ṣe wà nínú Mùsùlùmí náà ló wà nínú Christian. Gbogbo àwọn Christian náà tán fún á fún ọ̀yà lóyún, wọ́n á fún ọmọ ẹ̀gbọ́n lóyún, wọ́n bá.
Hello.
Hello, Aunty Yinka.
Yeah, ẹ sọ̀rọ̀ pápápá, mo ti fẹ́ máa lọ.
Ẹ jọ mà, ṣe rí kíní tó yẹ tí bàbá yẹn wọ́n pọ̀ kan wà ń bẹ̀, ìpàdé ti súnà náà wá ń pè. Because ó ti ṣẹlẹ̀ sí sísà mi kan náà rí sí àwọn area sísà ni ẹlẹ́yà lẹni yẹn kó tó di pé òun náà sá jáde bóyá sá jáde yẹn. Ìyẹn ti ẹ̀kọ́ tí yẹn kan tiẹ̀ ti fún un ní bàbá yẹn. Ó ní tó bá fẹ́ bá òun báyìí tó máa to aṣọ mọ́ òun ní òkè ikùn báyìí. Ìpàdé ti túnà lọ máa ń pè wọ́n. Wọ́n pọ̀ ní sáìdì Ìbàdàn mọ́ ọ̀nà ìlú òkè yẹn, ibẹ̀ lọ́pọ̀ sí jù. Wọ́n ti ẹ̀wà dáadáa, ìpàdé ti túnà ni. Ẹ̀yẹn bí wúmà yẹn lè ló máa sọ fún yín pé wọ́n níjọ tó máa ń ṣe, wọ́n pọ̀ dáadáa. Wọ́n ti ẹ̀pọ̀ lu òkè yẹn dáadáa tí mo ti ẹ̀ mọ̀ dáadáa ni. Ìpàdé ti túnà ni ó ti jọ́ wọn ò ní fojú kan ìyá wọn mọ́, wọn ò ní fojú kan bàbá wọn mọ́. Tó bá bí wọn gan gbà tọmọ wọn bá ti lè dá wọn mọ̀ bóyá wọn kọlà àbí wọn pupa, ọmọ yẹn ò ní fojú rí wọn mọ́. Ìpàdé ti túnà náà máa ń pè wọ́n pọ̀ ń lo òkè gan gan.
Ok, ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ máa continue láti máa bá mi ran woman yẹn lọ́wọ́. Mo fọlọ́run bá bẹ̀ yín, mi ò lè dá ṣe o. Ẹ rí pé mo ní kó máa lọ sẹ́kọ̀ọ́ sí ibì kan ló máa wà títí tí wọ́n máa fi fún wálé fún á dẹ̀ máa jẹun, á máa ṣe kinní. So ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn lọ́wọ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. À á pàdé lálẹ́ lórí Màá Gẹṣin Lọ. Ẹ ṣé gan-an gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí àti gbogbo ẹ̀yin tẹ́ ràn lọ́wọ́. Ọmọ yóò ní bọ́ sọ́wọ́ o, ọmọ yóò ní ràrìn fẹsẹ̀ sí o lágbára Ọlọ́run. Nǹkan tó máa mú yín fi àwọn ọmọ yín lẹ̀ tẹ tọmọ yín máa wá dọmọ lọ́mọ, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá yín, ẹlẹ́dàá àbíamọ ò ní jẹ́ kẹ́ rí o. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ. Ire o, ó dàbọ̀.